Màmá dòrò, kẹ́dá màmá kánjú, kẹ́dá màmá ṣòwò ìkọ̀kọ̀, kẹ́dá màmá fà bí wáyé, tó mẹ́lẹ́dùn wá fọ̀ wọ́n lẹ́rán, òun ò ṣe kó wá. Gbogbo ibi tó kúnnú ayé ò ṣe bọ́wọ́ ìràwọ̀ òwúrọ̀, màá ló ti ń wá. Kí má fàyè mi bọ̀rún jẹ́ o. Ẹlẹ́dùmarè má torí pé ayé mi ẹ̀sùn wọn. Ikú ta kẹ́tẹ́ ń wẹ́ ní fẹ́ pa kiri, bẹ́ẹ̀ dẹ̀ ní àtìrọ̀rùn kò máa yọ. Kàgbélé ayé ṣeun rẹ̀ wọ́n ń kọ́ṣẹ́ wálẹ̀ o. Kẹ́ má máa dọ́rọ́ láyé yọ. Kẹ́dá má máa dọ́rọ́ dọ́rọ́. Kẹ́dá má máa kánjú. Ká má kánjú. Kẹ́dá má máa ṣohun ìkọ̀kọ̀. Kẹ́dá má máa fà bí wáyé. Tó mẹ́lẹ́dùn wá fọ̀ wọ́n lẹ́rán. Òun ò ṣe kó wá. Gbogbo bí tó kún nù wáyé ò ṣe bọ́wọ́ ìràwọ̀ òwúrọ̀. Màá ló ti ń wá. Tabakúrò láyé ara mi níbo lẹ́rọ pé à ń lọ́nà. Tabakúrò láyé ọjà rẹ níbo lẹ́rọ pé à ń lọ́nà. Ẹ̀san mà ló kù o. Ká má fàyè bọ̀rùn jẹ́, ká mọ́ tí àtúbọ̀tán láyé. Eré àṣáájú wọn lẹ̀ mú nífẹ̀ẹ́.
Bí ẹ ti lòdì sí òfin ẹlẹ́dàá yín.
Bàbá mi, gbogbo ẹ̀mí kẹ́mi, ẹ̀mí tí ò bára lò pọ̀ nínú ayé mi, nínú ayé ọmọ mi, ìṣẹ̀dá mi, òyà máa lè jáde, òyà máa lè jáde, òyà máa lè jáde. Ó sọ fún mi láàárọ̀ pé a jọ ń lọ sí church ni. Mo ní kí n múra kí n máa lọ. Ó dẹ̀ tàn mí síwájú. Àfi bí mo ṣe rí ẹ lálẹ́ yìí. Kò dáa. Ìwọ náà màmá tó tó mi báyìí, wàá mọ̀ pé kò yìí sí. Ojú kan ẹ̀pà, ojú kan èrè.
Mọ́mì, ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi kan ló ń ṣe patí. Mo dẹ̀ ti promise wọn pé màá wá. Ẹ dẹ̀ mọ̀ pé Bíbélì sọ pé ká máa mú ìlérí wa ṣẹ.
Wo ọkọ mi, èmi ò fẹ́ báyìí. Mo fẹ́ kó máa lọ sí church dédé. I want you to be going to church. Then most importantly, mi ò fẹ́ kó máa rìnrìn. Ẹni abíire kọ́ kì í rìnrìn. Tún wo bó ṣe múra. Ṣé ó máa rí ẹ bá máa sọ pé ilé onígbàgbọ́ ló ti jáde? Kò yẹ kó rí báyìí náà.
Máa change mummy, mo ti gbọ́.
Ṣó ti wá jẹun báyìí?
Ẹ wò mummy, tó bá jẹ́ tó ń jẹ ni mi tí ì jẹ ọtí ni mo kàn. Ẹ mọ́ mummy, no, no.
Ah! Kìkìdá ìmúra iná ni. Kó ṣáà ti kan dúdú, kó ró dúdú, kó kan dúdú, kó wà látòrí délẹ̀ nìkan lárí lára ẹ̀. Ó kàn ṣe kìkìdá fàwọ̀rajà lásán lásán, kò sálùbáríkà kékeré báyìí lára ẹ̀.
Mọ́mí, mo understand nǹkan tí ẹ bá wá síbí. Mo mọ̀ pé ọ̀rọ̀ owó tí mo jẹ yín ni. Àmọ́ fi ń dá yín lójú pé ó kàn jẹ́ pé ẹ̀yin lẹ kánjú wá. Mo ṣẹ̀ṣẹ̀ ní kí n múra tán kí n máa jáde lọ nítorí pé àbúrò bàbá mi kan ti ní àwọn máa fún mi lówó lọ́jọ́ tòní. Owó tó fẹ́ fún mi gan tí bá san owó yín tán, ó tún máa ṣẹ́kù tí máa tún san sílẹ̀ débi pé ilé tí n bá ń lò ẹ lè máa yọ síra wọn. Ó kàn jẹ́ pé ẹ kánjú wá láàárọ̀ yìí. Mo ti ní tí n bá dé pé màá yọjú sí yín lálẹ́.
Ẹnu náà ni ẹnu ìdùn bíi ìtajà kàrà. Ó mọ̀rọ̀ sọ wo ìtí ẹ̀ tí ìṣòro owó mo bá wá ná. Ó tiẹ̀ da, ó jiyàn kó jẹ mí lówó lénìí.
Àwọn òbí mi dá.
Ó dáná, ṣèpà ọ̀rọ̀ owó ti sẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀rọ̀ owó kọ́ mo bá débi. Ọlá ìyá tí wàá fẹjọ́ ẹ̀sùn lórí ẹbí. Ó ní láti ìgbà tán tí ní kó kó jáde nínú ilé yìí, wípé o kọ̀ o kò jáde. Ìyẹn ní àpapọ̀ ẹbí ṣe rán èmi wá nítorí pé ọmọ kò máa lè sọ̀rọ̀. Sórí èmi wá fún ẹ ní ọjọ́ 3 péré. Nítorí mo mọ̀ pé lórí burúkú ayé àtọ̀run kan báyìí ni ẹ́. Ó kò dúró bó ṣe kọ́mọkùnrin dàtọ̀ yìí látòkè délẹ̀ tó kọ̀ ṣe kìkìdá ẹwà lásán àtọpọlọ àtòrí èkó sí tó ń ṣiṣẹ́. Ó ṣe rádaràda tó ti bẹ̀rẹ̀ láti kékeré. Mo fẹ́ kọ́ tí mò ń gbà mo ti wọ àárín òkè àárín orí ẹ̀ báyìí. Mo mọ̀ pé ó lè jẹ́yàn tí èkó. Ẹ kí ni?
Ṣé kékeré ò lè jẹ́ èèyàn kékeré? Mo ti sọ, mo ní kó ti gbé ẹ sọnù, kó lọ ju ẹnu sí àkìtàn. Wọn ní rárá, kò rí bẹ́ẹ̀. Mo mọ̀ pé òun ló máa débi ìrú nítorí pé orí burúkú tiẹ̀ o ti fẹ́ máa kó bá àwọn yòókù báyìí. Mi ìdẹ̀ ní jẹ́ kó kó bá àwọn ọmọ tèmi gan pàápàá lára. Nítorí èmo ṣe wá bẹ́ẹ̀ pé ọjọ́ 3 tí mo fún ẹ, kò gbọ́dọ̀ kọjá ọjọ́ 3 nínú ṣe bó mọ̀ mi dáadáa. Bó bẹ́ẹ̀ lè kọjá ọjọ́ 3 nínú ilé wo, ó dá mi lójú pé wọ́n fi ẹ́ ṣẹ̀sìn, wọ́n fi ọ́ ṣẹlẹ́yà, torí pé èèyàn rádaràda, èèyàn jàgàjàgà, èèyàn burúkú, ọmọ lásán èkejì ajá ni ọ́. Ọmọ pọ̀ bí ọ̀sán ọgbọ́n, ọmọ àìjírí àìjí kò ní ọ́. Èèyàn gbọ́dọ̀ jí náà rọ́ kùtùkùtù ọjọ́ ayé ẹ̀ báyìí kó pàdé ẹ lọ́nà. Olúyẹ̀ ti ṣorí burúkú ni. Mi rí babaláwo tó lè wẹ̀ orí olúwẹ̀ tó lè mọ̀, mi rí aláàfáà kò ní àbí oní wòlíì tó lè bolúwẹ̀ ṣe. Mo wá sọ fún ẹ o, sórí ìkìlọ̀ lẹ́lẹ̀, ìkìlọ̀ òun ni mo wá kí ọ lọ yìí. Bó o bá kọ̀ tó gbọ̀n, mo mọ̀ pé ọmọ àlè ni ẹ́, ọmọ àlè ni. Kí ni gbọ̀ngbọ̀n wọ́n gbọ́n? Kí ni mo bì ìyá rẹ̀ ń gbọ́ lóyún rẹ̀ pé mo ló ti gbóyún ẹ̀ wá ni, torí kò sí irú ẹ̀ nù ràn wá. Mo béèrè, ṣùgbọ́n wọ́n ní ẹnu mi rùn kí n gbẹ́nu mi dákẹ́ ńjọ́ náà lọ́hùn ni mo fi gbé dákẹ́. Ṣùgbọ́n kó rí burúkú ètò wa ràn gbogbo ẹbí. Mo fọ́ lọ́jọ́ 3, gbọ́dọ̀ jáde nílé yìí o. Kó rí bú ẹ̀, kó ṣe ẹ̀ dànù. Bí tẹ̀ ṣe ń wẹ̀ gan, àbámọ̀ kó má yìí jẹ́ pé ẹ̀wọ̀n ló máa kú sí, wọ́n máa tó kó ọmọ lóga. Mo ṣe ń wẹ̀ ẹ́, á dẹ̀ wá tẹ̀mí gan lọ́gbọ́n wẹ̀ lè kó ọmọ lóga kọ́ yìnbọn pa màá wòrán. Ọmọ èkè yẹn ságbà báyìí ní ìdúró lọ́jọ́ náà ìwà wòrán.
Gbogbo ohun tẹ́ sọ, gbogbo ẹ̀ ló yé mi o. Àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ pé nǹkan tí ọkọ aláya, nǹkan tó sùn ẹ̀dá o, ṣe ni wọ́n ṣèṣe ya ọmọ Àwùsá sí mi. Tó skátà gbogbo ẹbí tó báyìí, ẹ wú gbọ́ ọ̀rọ̀ tẹ́ sọ sí mi. Ọ̀dà.
Bóyá ṣé wọn ò sọ fún ọ nínú ìtàn ní àbí wọ́n ló gbọ́ tó mọ̀? Wọ́n ní tọmọdé ò bá bá tàn á bá àròbá. Ṣé o mọ̀ pé bàbá tiẹ̀ àti bàbá Ọláìyá ń lọ́mọ ìyá? Kì í ṣèwọ àbí wọ́n ni ẹranko orí jàtìjàtì ẹ̀ tí èdè náà. Mo fẹ́ máa lọ sí, mo rí 500 owó ọkàn bẹ́ẹ̀ o.
Èmi kọ́, ẹlẹ́dàá mi ló ń yọ mí lẹ́nu.
Eléré ibú, mọ̀ pé ò ní rí èmi náà mọ̀ bí ọ ni, àbí kí n tún mú owó tí n fún ọ ní ₦100 tí èè jẹun ẹranko aláìláńkú rí.
Ẹ fi bí ẹni pé ìyá ẹ ti lóyún ọ̀rọ̀ sí mi tipẹ́tipẹ́. Ẹ wò bó ṣe bẹ̀rẹ̀ sí dọ̀rọ̀ sí mi lára bí ẹni tó ń da bọ́ǹbù sílẹ̀. Mo tún ti múra pé mò ń jáde lọ láàárọ̀ yìí. Kí láì lájú pé tí n bá jáde báyìí kó bọ́ọ̀lù bá mi wọlé lásìkò tí mo wà yìí. Pẹ̀lú ìṣẹ̀kùsẹ̀ tí ìyá ìfisẹ̀ mi lọ́wọ́. Àmọ́ ẹjọ́ gbogbo yín kọ́ o. Ẹlẹ́dàá mi ló ń tì mí ní tìkùtì kiri. Mo mọ̀ pé láìpẹ́ ọjọ́ gbogbo ajá sí ọ̀ràn fún mi. Àfi tí ò bá sọ Ọlọ́run ọba lókè lọ.
Kí má fàyè mi bọ̀rún jẹ́ o. Ẹlẹ́dùmarè má torí pé ayé mi ẹ̀sùn wọn kí n bọ̀rún jẹ́ o. Inú òkùnkùn láyé ń gbẹ́, ta ló lè tọmọlẹ̀ sí ọ? Ikú ta kẹ́tẹ́, ó wẹ́ ní fẹ́ pa kiri, bẹ́ẹ̀ dẹ̀ ní àtìrọ̀rùn kò máa ìzò. Kàgbẹ́lẹ́ ayé ṣeun rẹ̀, wọ́n ń kọ́ṣẹ́ wálẹ̀ o.
Báwo? Ṣé kí n wá pick ẹ ní weekend ní school?
Ah, no, má worry. O need láti wá gbé mi. Mo mọ̀ pé mi ò kí ń like kí n máa stress ẹ̀. Ọ̀nà yẹn dẹ̀ ti máa jìn jù fún ẹ. Máa wá fúnra mi, don't worry.
Anyway, you're very correct, bro. What I will do is this. Fi kún owó tí mo fún ẹ ní ẹ̀kan. Ọjọ́ ìsìn. Gbà. Mo fẹ́ lè ṣe owó káàbẹ̀ ní weekend tó bá wá wá. So,
Thanks so much, dear.
No, you're welcome.
I really appreciate it.
Anything for you.
Anyway, my drop me junction there.
Oh, sure.
Yeah.
Oh, okay.
Of course, ma.
All right, all right. Owó mọ́tò àwọn ọ̀kadà yẹn o.
No problem.
All right.
Fine.
This will be fine, abi?
Yes, of course.
Okay, good. So, take care there.
All right, thanks so much.
Èmi tó bá ti délé wọ́.
No problem. I'll do that.
Á ní ẹ. Ọlọ́run ló ń jẹ́ mi ni o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo fẹ́ béèrè bóyá wọ́n ti ń gba àwọn tó ṣe final written interview ni.
Ṣé ni wọ́n wá fún mi?
Bẹ́ẹ̀ ni sà.
Ò bá máa wà. Wọ́n ti gbà wọ́n látọjọ́ Jímọ̀, ọjọ́ Friday. Kódà àwọn tí wọ́n jáwé olúborí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́jọ́ Monday.
Ah! Bó tó ń sọ fún wa pé àwọn máa test wa ni. Lóòótọ́ fóònù mi ò dáa. Wọ́n á wò pé ó ṣeé ṣe kán ti test kí n má rí, mo ṣe ní kí wọ́n á check wọn.
Wàá wá ẹsẹ̀, wàá wá rìn kúrùn ẹsẹ̀ ni o. Wọ́n ti gbà wọ́n, wọ́n ti gbà wọ́n nù. Kò dẹ̀ sátúnṣe mọ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Bóyá kí ẹ bá mi dọ́gbọ́n parọ́ fún wọn pé ẹbí làjọ jẹ́. Mo dẹ̀ ti true pẹ̀lú document ọ̀dọ̀ tèmi pé ẹ̀yin lè rántí gbé wọlé so that wọ́n á lè wò pé ẹ̀yin ṣiṣẹ́ ń bí, wọ́n á lè gbà mí papọ̀ máwọn tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́.
Àmọ̀ràn ló mú wá fún mi, bọ̀ kò lè wọlé, èmi ò ní gbà. Torí tí n bá lọ bá wọn pé ẹ bá ran lágbájá yìí lọ́wọ́ o, èèyàn mi ni o, ẹbí mi ni o, ẹ̀yàn máa wá ní pé kémi kí n máa lọlé. Ìwọ àwa bẹ̀rẹ̀ wàá máa ṣe gẹ̀ẹ́tì máa yẹn. Sórí pé ó dà bí ò dà?
Kò dáa.
Ìwọ náà rí bẹ́ẹ̀. Mi gbọ́dọ̀ ṣe èrè o.
Kí n máa lọ.
Bó tiẹ̀ lọ, ibi kọ́ nìkan níṣẹ́ wà. Àwọn lọ́mà ń wà, àwọn káì wà. Ó lè ṣiṣẹ́ ń wáyé ọ́fíìsì tó máa wáyé. Ẹ ṣe ká nípàdé ayọ̀ o. Àwọn alábàárà ti bá ràn lọ́wọ́ kémi kóun wá padà sẹ́nu géètì kémi padà o.
Ah, ibi tí mo máa ń lò sí gangan lélẹ̀. And as a matter of fact, mo ti sanwó oṣù 4 sílẹ̀.
Wow.
Yes.
Well, let's say the fact it makes sense.
Ẹ ṣe gàdé. So, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
No, mo ti wọ́ okay. Oúnjẹ tí mo jẹ lẹ́ẹ̀kan yẹn kò tí digest.
No, take something. Bóyá kọ́ fún ẹlẹ́jà àbí anything. What do you think?
I'm not taking anything. Tí n bá sanra sìn, ìgbà ẹ̀ ló ní wá rí mi mọ́.
No, mi kàn tiẹ̀ láì bó ṣe rí. Torí bó ṣe máa ń kán mọ́ mi tí máa ti fẹ́ wọlé yẹn. Ah!
Really?
Mo kú nígbà tí mo wà ní cloud nine. Ẹ ọmọ kan tó máa ṣẹlẹ̀ nísìn. Jẹ́ kí n lọ sí inú bedroom, kémi náà ṣáwà, kí wọ́n á ṣe kíni, kí wọ́n á ṣeré fún eré. Àwọn eré tó yẹ pé máa ń kilẹ̀ ẹni àlùjọ ńlá.
Olómi ló máa rẹ̀ wá gbà.
Ah! Ìyá lu mo gbé wá. Bẹ́ẹ̀nbẹ́ẹ́.
Bẹ́ẹ̀ni.
Alu. Òkú. Ah! Ooo, ọmọ yìí. Ah! Bóyá ṣe ọba challenge yẹn. Ṣé ọba ló wà ṣẹlẹ̀? Wọ́n sẹ́ẹ̀tì lẹ̀.
Èmi tó ń dúró.
Ó! Màá ṣe eré ẹ̀ ṣe lálẹ́. Bó ṣe ń ṣe mí bẹ́ẹ̀ pé àbí kíkọ lọ ṣọ́ra bẹ́ẹ̀ kí n má bọ̀ ṣọ.
Ah, lọ bọ́ṣọ.
Ah! Mo wọ̀.
Aláìrántí àtúbọ̀tán o ló ń fààyè dájú, wọn kì í bìkítà o, kó ṣàtidá fún wọn làwọn bá kiri, kó dẹ̀ bàjẹ́ fọ́mọlàkejì àwọn orí yẹn ẹ̀sán bọ̀ wá o.
Ìgbẹ̀yìn ní ká máa ro ara mi. Ìgbẹ̀yìn ní ká máa ro ara mi. Kò sáṣe gbé àṣepamọ́ máa ló kù wá o. Tídájọ́ bá dé lójijì níbo la máa wà o, àwa èèyàn o.
Ṣeun fún mi níwọ jẹ. Kí ni mo ṣe fún un? Ṣeun náà fẹ́ wá sin gbà ní kò pẹ́ kò pẹ́. Ó ṣe tiẹ̀ bẹ́ẹ̀ ni ó yan tiẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. How could he? Kí ló dé tí Ṣeun fi máa fún mi níwọ̀ jẹ?
Ká mọ dúró kílẹ̀ mọ́ ni, mo lọ drop ẹ̀ bọ̀. Ó ṣe lóun lọ dandan dandan. Níbi bá mánéjì ilé tí mo bá fún ẹ gbọ́. Pẹ̀lẹ́, bá mánéjì ẹ wá. Á kí n ṣe dígí tàbí.
Babe, no, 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 no.
Ẹ́
Má worry, má worry, má worry.
Mercy.
Yeah. Mo pé gbogbo eré títí bẹ́ẹ̀ ṣe lálẹ́ yìí. Ẹ́ ìyẹn gan ó tó láti relax, ṣé you understand? Ẹ bọ̀ dúró, ìjọ́ wo ló máa pè mí?
No, no, come off it. I'll call you, okay?
Soon, àbí?
You trust me.
Yeah, I love you.
I love you too. Yes, gently.
All right.
Okay.
All right, take care.
Pẹ̀lẹ́.
All right, okay?
Pẹ̀lẹ́. Ah. Ẹbí jù. Kí ló tún ṣẹlẹ̀? Ṣé bí mo ti fún ẹ ní nǹkan tó fẹ́? I don't understand your visit again. Talk to me.
Lórí tí ẹ̀yin ọmọ ènìyàn yà aláìmoore. Kí ló dé tí mo ṣe ẹ́ lóore tó fi bí sùn mí?
You were nothing!
I changed your life. Make you something. Mi ò jẹ́ kó tàràkà. Mi ò jẹ́ kó rágó. Mi ò jẹ́ kó ju owó pọ̀n ẹ́. Ẹ̀yin ọmọ èèyàn máa mórí o. Ó wá gbẹ̀yìn, ó fún mi ní wọ̀jẹ́.
Why? Why? I don't understand the evil. Ṣebí normal thing tí máa provide náà mo ti provide and you give me money. So kí ló dé tẹ wá tún sọ̀rọ̀ ìwọ ọ̀rọ̀? I don't understand.
Mo fẹ́ ló mọ̀ pé ọmọbìnrin tó mú wá fún mi ń ṣe nǹkan oṣù.
Yeah! Ọkàn mi padà wá bú wá bú. See, ẹ wo bí bíbí jù. Tẹ́ ẹ bá fẹ́ bá mi ṣeré. There are some jokes that are actually expensive. Tó lè fún mi ní high blood pressure. Owó tẹ̀ ń fún mi, mo fẹ́ fi ìfọ̀kànbalẹ̀ àtàlàáfíà lọ. Owó tẹ̀ ń mú wáyé máa kó bá health mi. Eré yìí ti pọ̀ jù. Tí mo mọ̀ nǹkan tó wà stake.
Gágàgà mọ́. Stop talking. Kíjú ẹ.
Àjẹkíní kọ́ ló wálé mi, mi dẹ̀ expect ẹ̀. Mi ò pé lórí burúkú yẹn. But by the time bá pààkì dáadáa, bọ̀bọ́ ẹ̀gàn kò ní dànù. Kò ní mọ̀ pé mi ṣe nǹkan kan lọ́wọ́.
Àgbà tó gba bàgẹ́tì mi. Mo kú ọ. Pariwo rọ tèmi fún. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ mẹ́fà láàrin ọjọ́ kan kí lè ní tó ṣù. In fact, virgin láàrin. I will provide. Ẹjọ́, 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 who get me ni? Who get me? Fi Ọlọ́run bàbẹ̀.
Again, do not mention that name.
Ṣé ìwọ mọ Ọlọ́run, olùdá ayé pẹ̀lú ọ̀run, ọba tó dá òkè tó dá ilẹ̀, ó dá ìyà ojú ọ̀run, ó dá ẹja inú ibùdó, ó dá àwọn ènìyàn, ó dá àlùjọ̀nnú? Ǹjẹ́ ìwọ mọ Ọlọ́run náà? Ọlọ́run tó ṣe ìkìlọ̀ fún yín tí ẹ kò tẹ̀lé. Ó sọ nú Àlùkùránì rẹ̀ pé ya bani Ádámà la ta'budu shaytana innahu lakum aduwwun mubin. Mo pe ẹ̀yin ọmọ ànábì Ádámù, ẹ má tẹ̀lé èṣù nítorí ọ̀tá yín àti ti bàbá ńlá yín tó fojú hàn. Ǹjẹ́ ẹ̀yin ha gbọ́ sí Ọlọ́run lẹ́nu bí? Tí ìwọ bá máa ń ka Bíbélì, Bíbélì ṣáà wípé ẹ kọ̀ èṣù àti iṣẹ́ rẹ̀ sílẹ̀. Ṣé ìwọ mọ Ọlọ́run tó fi ń bẹ̀ mí? Ṣé ìwọ mọ̀ ọ́? Ẹ ò mọ Ọlọ́run, torí ẹ̀ lẹ ṣe ń sáré wá bá èmi. Èmi á sì lọ bá ọ̀gá mi, the morning star, Lucifer, ìràwọ̀ òwúrọ̀, Iblis, Ṣaitan. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ rò pé owó kan wà ní ọwọ́ tèmi bí? Àbí ẹ̀yin rò pé owó kan tilẹ̀ wà lọ́wọ́ Ṣaitan bí? Rárá, Sátánì ò lówó. Ó lọ ń bá ọba ọ̀gá ògo tó ní ayé pẹ̀lú ọ̀run, ó ń tọrọ owó lọ́wọ́ rẹ̀ fún èmi kí èmi ó sì fún ẹ̀yin, nítorí kí ẹ̀yin ó bá lè nù bí ìwọ ṣe ti nù lónìí yìí. Àìlè dúró de ẹlẹ́dàá yín, àìlè dúró de àsìkò tí ẹlẹ́dàá kọ fún yín. Ohun tí kò yé ẹ̀yin ènìyàn tí ẹ sáré kiri ni pé tí a bá ṣe owó fún yín tí ẹ lówó, kádàrá yín láti ọwọ́ Ọlọ́run yín wá ni pé ẹ̀yin náà ó lówó. Ṣé kò sí inú àwọn èèyàn tó sáré owó nínú yín tó ya wèrè bí? Ṣé kò sí ẹni tó sáré owó tó kú bí? Lónìí ni ìwọ yóò jẹ èrè iṣẹ́ ọwọ́ rẹ.
Sábà kúrò láyé ọjà rẹ̀ níbo pé à ń lọ́nà o. Ẹ̀san ló kù o. Ká má fàyè bọ̀ ọ̀run jẹ́. Ká mọ́ tí àtúbọ̀tán láyé. Eré àṣáájú ló yẹ kó ní fẹsẹ̀ kọ́. Fúnra oníkọ́ máa fẹ́ nu gbogbo.
Wọ́n ṣàánú mi o.
Nítorí ẹ̀ lè bàbá
Ìwọ débi.
Ojú ẹ̀gbọ́n yẹ, ojú ọ̀yẹ́. Ṣé ẹ mọ̀ pé ọ̀gá wà mí báyìí? Ṣé ẹ mọ̀ pé ọ̀gá wà mí báyìí? Ṣé Yéṣùfà lè máa sọ̀rọ̀ kẹ́ sọ̀rọ̀? Lẹ́yìn Yéṣùfà wà ló kàn mí báyìí. Àbọ̀lọ́sì ni kí ló ṣe fún yín?
Olórí burúkú jẹ́ ìjẹ̀rẹ̀ bíbá lẹ́yìn rẹ̀. Bí ètò gbẹ̀mí lọ́tọ̀ tẹ́lẹ̀ rẹ̀ olójẹ́ ń dáyé mi.
Ìwọ ńkọ́? Ẹ jẹ́ kí n ṣàlàyé. Ẹ yá mò ń gbọ́.
Ẹ jẹ́ kí n ṣàlàyé.
Má jẹ́ kálá yẹ ẹ̀fọ́ jù sọ.
Òun ni o.
Àwọn ní kí ni? Adùn ayé adùn adùn ayé ọ̀tọ̀ lára ẹ̀.
Olóṣù.
Oh, flashback. Oh, flashback. Flashback.
Ẹni tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ oní kọ́ńdọ̀m.
Babaláyé ó ṣe kọ́ńdọ̀m.
Oní kọ́ńdọ̀m.
Ó yá bàbá, wọ́n ẹ àbọ̀lọ̀ yẹn. Ẹ wọ, bíbá bínú, bíbá bínú tó, bíbá bínú tó bọ̀.
Kọ́ńdọ̀m tó fi gbá àwọn ọlọ́mọ.
Ó máa kú bíbá yìí.
Kí ló fẹ́ sọ?
Kí ló fẹ́ sọ? À ń gbọ́.
Ẹ bá mi sọ fáwọn bọ̀dá ìjọ nìyẹn.
Orí ẹ̀ ti orí ẹ̀ yọ ọkùn àjọ ló máa rí.
Ṣòkòtò tó fún mi sáìsì.
Orí ẹ̀ ti yí.
Yóò mọ̀ pé o ti jẹ ayé.
Baraka. Baraka, ó ní ṣòkòtò fún òun sáìsì.
Ẹ òun ṣòfin bàbá mú mi bọ̀.
Jẹ́ ká gé awọ ẹ̀ ká lọ ṣòkòtò.
Má ṣe ìgbọ́ ẹ̀. Ok, máa
A máa gé awọ ẹ̀.
mo lówó lé ayé.
Ṣòkòtò á lè sáìsì.
Mo lówó lé ayé.
Olórí burúkú lọ́wọ́ lé ayé.
Máa ẹ̀ fún yín. Èyí lè fẹ́.
Wo ayé tó jẹ lọ́wọ́ yẹn kékeré ni o. Ayé tó ju Elégùṣì lọ́wọ́ àbí tó ju Lẹ́kì.
Ìkan náà lè kájọ jẹ́ má.
Ọ̀rẹ́ ni wà. Ayé Las Vegas.
Ẹ bá mi bẹ wọ́n yóò.
Wo bí ayé Las Vegas. Tó dà bí.
Ẹ jẹ́ òkè, ẹ jẹ́ tẹ́ra fún, ẹ jẹ́ tẹ́ra lẹ̀ fún yà. Ẹ jẹ́ fún ọ̀kẹ́fẹ́ náà.
Ó ń bẹ̀.
Ẹ jẹ́ ọ̀kẹ́fẹ́ náà.
Ó yá sùn.
Ẹ jẹ́ ọ̀kẹ́fẹ́ náà.
Sùn.
Mélòó lè máa nà?
Tí bá gbá ẹni ẹyọ kan, ríngì tó nù ẹ, a máa lọ dún ní ayé àwọn tó ní ẹ wọ́n máa gbọ́.
Kí lẹ fẹ́ gangan? Kí lẹ fẹ́ gangan?
À ní nǹkan kan tàbí ìkàlù ẹ kó kú ni.
Olówó.
Àbó máa rí wèrè ààrẹ. Ó tẹ̀tẹ̀ rẹ ọtí 70K, ó wá ń gara. Wàá wá Thailand fún báwọn ọmọ mi ṣe ń fowó ṣeré. Àbí ó tẹ̀ wá sí Ìkẹjà ńlẹ̀ lẹ́yìn bíbẹ̀ kó rí báwọn ọmọ mi ṣe ń bínú tán. Ah! Ọlọ́run.
Ẹ wo, èmi tiẹ̀ ti sọ fún mi pé màá lọ síbi àwọn small small club bẹ́ẹ̀ mọ́, if not for Bùnmi.
Ìgbà tó wá lówó tó wá rí o, èmi ló kọ fún. Abẹ́pẹ̀sì sílẹ̀, èmi méjì owó tẹ́lẹ̀ yẹn máa rí àbí. No, kò tẹ̀sí ẹni mọ̀ èló la rí náà tí wọ́n gan ń pariwo.
Àbí o.
30,000 naira.
Yẹ́.
Ah ah, 30K ló wá ń pọ́nlé báyìí.
Ẹ àbó rẹ̀.
Kò ń ṣòwò àbí ẹ kó wá, ẹ kó wá, kó wá, kò ní fẹ́.
Ó ṣe tọwọ́ bọ́nú báàgì mi kókó.
Ah! Wọ́n àwọn ọmọ mi Thailand. Wọ́n ní kẹ̀kẹ́ wá gbé lọ sí Ìkẹjà, wọ́n máa tàjẹ́ lórí lókà.
Ẹ káàárọ̀ sà.
Ìbùkún Olúwa.
Sá.
Ṣé wọ ni abẹ́lùmí?
Èmi ni sà.
Láti ìjẹrin ni ìyá ẹ̀ ti ń wá ẹ káàkiri. Ó dé ọ̀dọ̀ mi ní ìjẹta. Struggle continue. À ń wá ẹ lọ́tùn lósì. Kí ló ṣe ẹ́? Kí ló kọlù ẹ́?
Ẹ sà. Ẹ sà, ẹ wo, wàhálà mú mi ti pọ̀ jù. Ah! Mú mi máa ní wàhálà o. Ṣé ló máa ń dáyàn láàmú? Mo máa wò pé ìdẹ́ pé bí èmi àti wọn máa fi máa hágì ọ̀ ká máa jà. Kí n excuse wọn lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Tó bá dẹ̀ di bí ọ̀la àbọ̀túnla, máa padà sílé sà.
Ìbùkún Olúwa.
Sà.
Kí ló ṣe ẹ́? Kí ló kọlù ẹ́? Kí ló kọlù? O ò ṣe rántí ọmọ ẹni tí wọ́n ṣe. Wo ìmúra ẹ̀. O ò múra gẹ́gẹ́ bí ọmọ onígbàgbọ́ òdodo. Ẹṣin òwẹ̀wù, ẹṣin ń sáré. Ìhòòhò ló wà yìí. Anyway, Ọlọ́run á yí ẹ padà. Kristi á tún ayé ẹ ṣe.
Sà.
Lọ yíra padà báyìí kó wá wọnú mọ́tò. Kájọ máa sọ́dọ̀ mọ́ mi.
Ẹ má bínú sà. Ẹ wò, èmi àtàwọn ọ̀rẹ́ mi, a fẹ́ sáré débì kan. Tí n bá ti kú òun bẹ̀, mo promise yín, ilé ni màá máa lọ. Ṣé gbọ́ sà? Ẹ ṣé.
Kí ló ṣe mí ló ń sọ yẹn fún? Àní sọ fún àwọn ọ̀rẹ́ ẹ pé èmi ń gbé wọ lọ sí ọ̀dọ̀ ìyá ẹ. Ó yá. Ó yá.
Ẹ̀dá tó bá rìnrìn kùnrin o ní foríko níta. Ẹ̀dá tó bá rìnrìn kùnrin o ní bíkú òjijì yẹ. Ọmọ tán bá ń bá wí kó yá tètè gbọ́ ni.
Ẹ dákun, èmi rò pé ó yẹ ká fọ̀rọ̀ ètò olórí létí kí wọ́n lè bá wa wá túnṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o.
Ṣé ó yẹ ká fi ọ̀rọ̀ ètò lórí létí ṣá? Ẹni tó jẹ́ pé kó tó déwájú ẹ̀, ó ti mọ èrò ọkàn ẹ̀. Òun náà mọ gbogbo nǹkan tó ń lọ, àbí?
Ọ̀rọ̀ pé ó ti mọ nǹkan tó ń lọ kọ́ o. Ẹ mọ àwa náà là ń jìyà tó pọ̀ nù ìyà yìí. Ìwọ̀nba obìnrin díẹ̀ ló kù nù àwọn kìíní. Àwọn ọkùnrin kéékèèké tó sì tún kú bẹ́ẹ̀, agbára wọn ò ká nǹkan kan mọ́. Iṣẹ́ ò dẹ̀ gbọ́dọ̀ dúró.
Lóòótọ́ ni, iṣẹ́ ò gbọ́dọ̀ dúró. Àmọ́ báwo la ṣe wá fẹ́ ṣe àgbékalẹ̀ fún olórí?
Ìyẹn ò lè. A máa sọ fún wọn ká bá wá àwọn èrò ọjà díẹ̀. Tá bá ti wá, ó ti parí.
Lódà, ohun tèmi máa sọ ni pé ẹ jẹ́ ká túbọ̀ rò dáadáa, ká forí ẹ̀ kò sí ọ̀nà kan. Èmi á mọ̀ bí màá ṣe ṣe àgbékalẹ̀ fún olórí.
Ọ̀dà bá jẹ́ pé bó ṣe rí, ẹ jẹ́ ká wò.
Gbogbo èrò ọkàn yín ni mo mọ̀. Gbogbo ọ̀rọ̀ tí ẹ ti sọ mo gbọ́. Etí mi ò di. Ṣùgbọ́n ìmọ̀ràn yín dáa. Ìmọ̀ràn yín dáa. Ó yẹ ká ti ní àwọn ènìyàn tuntun ní. Ẹnìkan bọ̀ ń bí tó ń bọ̀ wá ṣiṣẹ́ ṣẹrúsìn fún wa. Ṣùgbọ́n mi ò fẹ́ fipá mu.
Fẹnu ara rẹ̀ pé wá. Fúnra oníkọ́ ló ń fẹnu ara rẹ̀ pé wá. Ó make him hastily.
Olùwọ́! Olùwọ́!
Ẹ ǹlẹ́ ọmọkùnrin, ojú ò ní tì ọ́, ẹ̀mí rẹ̀ ó gùn, o sì ní kú kékeré. Àwọn babalájẹ́ ayé ò ní gbé ọ ṣubú o. Àwọn tìyá lójà òkè ètò ní jẹ́ kílẹ̀ yọ̀. Ọ̀rọ̀ àṣẹ kọ́nu. Bó o ti yàn láti òde ọ̀run wálé ayé nù, pẹ́mi rẹ̀ ó gùn, o sì ní kú kéke. Àmọ́ èyí tó tún ṣe bábá bá rí bẹ̀ ni pé o ò lè ní lárí tó fi jáde lókè pẹ̀. Bẹ́ẹ̀ ni, má kọ́ à, o ò lè ní lárí, o ò lè bòkèlè débi tó jẹun. Táwọn ẹgbẹ́ rẹ máa Gẹ̀ẹ́sì kẹ̀kẹ́ ìgboro, ẹsẹ̀ ló fi rin. Bẹ́ẹ̀ ni, má kọ àmọ́, ṣùgbọ́n má jìyà gbé, ìyà yóò ní jẹ ọ́ gbé. Gbogbo tó bá jáde látara rẹ bí èso, gbogbo wọn pátá ni wọ́n ní láárí. Tí àgbàná bá ṣèṣì wọnú owó wọn tán níbi ọbẹ̀ rẹ́kẹ́, yóò jẹ jẹjẹ, yóò sì kú sínú rẹ̀. Bẹ́ẹ̀ ni, àmọ́ tó bá ń bẹ láyé tó sì ti bímọ, má retí pé ó tì í lọ́rọ̀ o, ò lè jọrọ̀ kankan. Àwọn náà ò sì tí ì ní níláárí. Ọjọ́ tó bá ti jáde láyé náà, àwọn náà ó bẹ̀rẹ̀ sí lu ọ̀la ọ̀hún.
Bàbá, eléyìí pọ̀ ni.
Kí ló ṣẹlẹ̀? Kò pọ̀ bó ṣe yàn kan rẹ nù, ó sì lò ó.
Bàbá, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àwọn tí wọ́n ju ẹbí fún mi, wọ́n jẹ́ kí n mọ̀ pé kò sí nǹkan kan tó ń ṣe mí. Ẹ tẹ́ ẹ̀ bá mi wá tún sí sọ̀rọ̀ mi. Ẹ tẹ́ wá sọ yìí, ó tún ti pọ̀ ju kádàrá mi lọ. Ẹ wo, gbogbo tẹ́ sọ pátápátá ló yé mi. Ẹ mọ̀, mo fẹ́ kí ẹ bá mi change gbogbo nǹkan tẹ́ sọ yìí. Bí wọ́n ní kò sí nǹkan tó wà ní ayé tí ò látúnṣe. Ẹ jẹ́ kó látúnṣe. Ẹ wo, kò dáa kí ẹ jìyà láyé kó má jọrọ. Ẹ jẹ́ kí n joyin, ẹ jẹ́ kí n jádùn. Gbogbo ọ̀nà tẹ́ bá lè bá mi gbà tí ìgbésí ayé mi tẹ́ sọ yìí tó máa fi yí padà. Gbogbo tẹ́ bá ní kí n ṣe, mo ṣe tán. Ẹ jẹ́ kí n jádùn àtayọ̀ mi lójú ayé mi. Èyí tó bá dẹ̀ wá kú tí n bá kú tán, káwọn mi máa jẹ èyí tó kù. Bó bá dẹ̀ wá jẹ́ pé kò sí mọ́ láyé tí mo gbé nǹkan mi lọ, ẹ káwọn náà jáde sọ̀rọ̀ ara wọn, bí mi náà ṣe jáde sí ọ̀rọ̀ ara mi ń bí. Ẹ dákun bàbá, ẹ jẹ́ kí mi náà sórí rẹ̀ kí n tó kú, ẹ má jẹ́ kí n bá báyìí kú.
Ó wù ọ́ lóòótọ́, àmọ́ kò wẹ́lẹ́dàá rẹ̀. Kò sí tá a mú wáyé, kò sì sí tó mú padà. Bẹ́ẹ̀ ni, má kọ́ à. Àwọn tí fáwọn olóòkà ayọ̀ náà má tọ̀run mi làwọn ò lè jà rògbò. A ṣètò ọ̀sẹ́ pàwòrì, ọ̀rọ̀ wọn dayọ̀. Bó ṣe yan ti ẹnu tí ò ṣe ṣètò ọ̀sẹ́ pàwòrì.
Bàbá, nǹkan tẹ́ ẹ sọ fún mi ni pé bí mo ṣe wáyé náà ni wá ṣe padà.
Bẹ́ẹ̀ ni ọmọkùnrin. Ọgbọ́n òdìgí tá a bá rókun. Má rò ọmọkùnrin, má rò. Ó ṣe bí ọkùnrin o, mọ́kàn.
Ọlọ́run ọba o, Ọlọ́run ọba ọ̀gá ògo, wọ́n látẹ̀lẹ̀ bí ẹni tó tẹ́ ní ìwọ ló ta sábà bí ẹni tó ta sọ. Ìyá ipò Ọlọ́run ọba, ìyá ipò fún mi. Tí yóò ló dá mi wálé ayé, ó dá mi wálé ayé pé kí n kàn wálé ayé lásán. Ó sì wá dá mi pé kí n kàn wálé ayé, kí n kàn wéèsì láàrin ọmọ ènìyàn tó dá. Ọlọ́run ọba bá mi tó kádàrá mi yàn, tó kádàrá mi yàn fún mi. Orí mi má sùn, ẹlẹ́dàá mi ọ̀, mo pè é níbikíbi tó bá wà má sùn. Jẹ̀bi ní ó ti jẹ̀mí, ẹ̀mí má jẹ́ ń wáyé bí ẹni tí ó sì láyé. Orí mi dákun tí mi débi rẹ̀ níbi tí èèyàn ti ń lá tó ti ń lọ́wọ́ lọ́wọ́, orí mi gbé mi débẹ̀, gbé mi débẹ̀. Ẹlẹ́dàá mi, mo jágbe mọ́, mo jágbe mọ́ ẹ̀kọ́ lè tètè lájú kó gbọ́ tí mò ń sọ. Ǹjẹ́ tí mi gbọ́ lónìí, kò ṣètò ọmọ ènìyàn gbọ́dọ̀ gbọ́ tí ò ní wọlé sùn lóye. Tó bá jẹ́ wípé tipátipá ni wọ́n fi lówó láyé, ọmọ ènìyàn ló gbówó fún ni àlùjọ̀nú ayé, ẹ̀yin lẹ́sẹ̀ tó owó tẹ́ ń gbé fún ọmọ ènìyàn, ẹ ṣàánú mi. Tó bá jẹ́ wípé àwọn ènìyàn téèyàn ò kì í rí ni wọ́n ń tẹ́tí ni wọ́n ń gbọ́rọ̀ ènìyàn, ẹ yọjú sí mi, ẹ yọjú sí mi. Mo kẹ́kọ̀ọ́ yìí lónìí, mo fẹ́ lówó, mo fẹ́ lówó, mo fẹ́ dọ̀lọ́rọ̀, mo fẹ́ jẹ́ tí gbogbo ọmọ ènìyàn jẹ́ sí rere. Níbi kí ibi tẹ́ bá wà, olú ayé o, olú àwọn o, ikú mọ́ra ní ayé, ẹ ṣàánú mi, ẹ jẹ́ mi ní òde mi.
Ọláníyì. Ọláníyì Afọláyan ọmọ bíbí inú Àjíkẹ́. Ṣé lóòótọ́ ló fẹ́ lówó?
Kẹ má máa dọ́rọ́ láyé yọ. Kẹ́dà má máa dọ́rọ́ dọ́rọ́. Kẹ́dà má máa kánjú. Kẹ́dà má máa ṣòwò ìkọ̀kọ̀. Kẹ́dà má máa fà bí wáyé. Torí ẹlẹ́dùn wà fọ̀ wọ́n lẹ́rán. Òun kò ṣe kó wá. Gbogbo bí tó kún mú wáyé ó ṣe bọ́wọ́ ìràwọ̀ òwúrọ̀. Wà ló ti ń wá. Tabakú òun láyé ara mi níbo lẹ́rọ̀ pé à ń lọ́nà. Tabakú
Gbogbo àwọn táì tí ó yẹ kó ti parí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ kàn rí rádaràda ni.
Kò rí bẹ́ẹ̀ sà.
Mo lẹ̀ tí ń yẹn tẹ́lẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀ sà. Iṣẹ́ máa lọ sà. Iṣẹ́ máa lọ nítorí pé bọ̀bọ̀ tí ó fẹ́ kó wá yẹn lọ pé àwọn design ò tí ì jáde. Nǹkan tó ṣẹlẹ̀ ni. Design tí mo order fún ọgbọ̀n ló ṣe ní problem gangan wa torí pé èèyàn tó fẹ́ kó wá wọ́n pé design ò tí ì dé. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sà. Sí àwọn nǹkan tó ń dábì dúró sà.
Ìjọ òun lọ sọ pé fẹ́ di o.
Ah, títí ọ̀túnla àti pé máa need the change ọwọ́ yín sà.
Owó tó fẹ́ gbà lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni sà.
So kò sọ fún mi pé owó tó fẹ́ gbà lọ́wọ́ mi ló ń dá sí ẹ̀ dúró, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Kò sọ àlà bí èlò lówó yẹn náà.
Ah, bí 7 million sà.
₦7 million.
Bẹ́ẹ̀ ni sà.
Now nǹkan tó máa ṣe ń sìn ni pé wàá tẹ̀lé mi bí ní mọ́tò ń sìn. Ó dà pé owó tó wà ní mọ́tò sì worth like ₦9 million. So máa fún ẹ ní ₦7 million. So mo fẹ́ mọ nǹkan tó ń dìlé, mo dẹ̀ fẹ́ mọ nǹkan tó ń dá dúró.
Ah, nǹkan kan lè dá dúró mọ́ sà. Tí n bá rí ₦7 million tẹ́ ń sọ yìí, gbogbo ibi á parí.
O sure?
Bẹ́ẹ̀ ni sà.
Okay, how many days?
Ah, ẹ fún mi lọ́sẹ̀ kan sígbà yìí, gbogbo ẹ̀ á parí.
A week.
Bẹ́ẹ̀ ni sà.
Ó máa parí sẹ́mi.
Bẹ́ẹ̀ ni sà. Kò ní kọjá sà.
Gbogbo àwọn tí àìbọ̀ ẹ̀kọ́ kó síbi ẹ̀ dà sísàlẹ̀, kí ló ń wúlò, kí ló ń ṣe ń bí?
Àwọn náà máa fi ń yọ ara níbi nírọ̀lẹ́ ni sà. Àwọn fi ń yọ ara ní sà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run, torí bí nìkan kọ́ lè máa ṣe o, ẹ tún máa ṣe mí o. Ó dé.
Tabakú òun láyé ara mi níbo lẹ́rọ̀ pé à ń lọ́nà. Tabakú láyé jẹ̀rẹ̀ níbo lẹ́rọ̀ pé à ń lọ. Ẹ̀san mà ló kú o. Ká má fàyè bọ̀ọ̀gùn jẹ́, ká mọ́ ti àtúbọ̀tán láyé. Eré àṣáájú wọn lè mú ní fẹsẹ̀ kan. Fún máa gbẹ́bọ́ máa yọ bẹ́ẹ̀ ní pẹ̀kọ́. Kàárọ̀ tí àtúbọ̀tán wa gbogbo wa. Kẹ́dà màmá dọ̀rọ̀. Kẹ́dà màmá.
Ọ̀gá sọ pé kí n sọ fún ẹ pé nǹkan táwọn ní kò bá wọn ṣe yẹn pé kò má yẹ kó 2 hours lọ. Ó ti yẹ, ó fẹ́ kàkó tó lọ dá wọn lóhùn sí because tá bá pè mí padà, mo fẹ́ kí n fún ọ ní reply tó wà òkè tó gbọ́.
Ẹ sà.
Déníyì, ṣé ọ̀gá rẹ̀ náà ló tún bùn ọ ní ilé ilé yìí?
Ẹ àwọn ni mà.
Àti gbogbo àwọn ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì tí mò ń wò yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Ó sì bùn ọ ní ó ní ó mọ́ ọmọ lọ.
Àbí wọ́n rí gbogbo itú tí mò ń pa fáwọn láti mọ àti tí mò ń mi wọ́n sì ní kí n kọ́kọ́ tiẹ̀ wà ń bẹ̀ náà for now.
Ẹlẹ́dàá mi mo mà dúpẹ́. Eré mi mo mà dúpẹ́ òkú ọ̀ràn mọ̀ ṣe o. Ṣé pàdé yìí náà ó sì tún padà jẹ́ èèyàn? Ẹ́ nínú iṣẹ́ o, àwọn ọmọ ẹ̀ tiẹ̀ náà wọ́n mọ̀ra láàánú.
Àmì o.
Ọlọ́run mọ̀ bá mi kẹ́ ẹ, Ọlọ́run mọ̀ bá mi gẹ̀ ẹ́.
Ẹ ǹlẹ́ mà.
Ilé bàbá mi, ilé.
Yes ma.
Ẹ̀ Déníyì, ṣé ara àwọn tọ́gà rẹ̀ ní ìjọmọ gbénu ilé náà?
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ gate man wà nìyẹn, sòun ló ń sọ gate, èmi mójútó inú ilé.
Èèyàn náà dà.
Ẹ hello, ṣó gbàgbé nǹkan tí mo sọ fún ẹ?
Yes sir.
Má jẹ́ kó ju 2 hours lọ, má yẹ kó pè mí kí n máa sọ mẹ́mẹ́mẹ́ o. Ó yí ẹ, ó yára sí nǹkan tó ń rẹ ẹ́ sí.
Yes sir.
Àní kò lọ sí nǹkan tó ń rẹ ẹ.
Okay sir.
Lẹ́kùn sí ni kò lẹ́jọ́ sí ẹ. Báwo ló ṣe fẹ́ mọ̀ o? Kò lẹ́jọ́ sí ni kò lẹ́kùn sí ẹ. Báwo lẹ̀mí ṣe mọ̀ o? Àfọlọ́run ni ló lè kó níyàn. Ilé ayé yìí kìkìdá ìkà lọ. Kẹ́dà màmá dọ̀rọ̀. Kẹ́dà màmá kánjú. Kẹ́dà màmá ṣòye. Kẹ́dà màmá fàbí wáyé. Torí ẹlẹ́dùn wà fọ̀ wọ́n lẹ́rán. Òun kò ṣe kó wá. Gbogbo bí tó kún nù wáyé ó ṣe bọ́wọ́ ìràwọ̀ òwúrọ̀. Wà ló ti ń wá.
Ọlọ́run ọba mi mà tóbi ọba aláràgbà ìdá. Déníyì, níwọ̀ táwọn èèyàn ti rò pin pé ò lè pàgọ́ ló wá déni tí ń gbé ní ilé alárinrin tó tó báyìí.
Ẹ mọ́ mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé bí ènìyàn kọ́ lọ́lọ́run rí o, Ọlọ́run ọba ju yàn lọ.
Bẹ́ẹ̀ni,
And nídàkejì, Ìnílárí kò sẹ́dá tó mọ̀la. Tá a bá ń wà lẹ́nu, ká máa retí ọ̀la, torí ọ̀la ni anybody ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹ Ọlọ́run ti dé nìyẹn. Àdúrà ni mo wá ń gbà pé bọ́lọ́run ṣe dé sọ́dọ̀ mi báyìí kó má padà lẹ́yìn mi nígbà gbogbo.
Àmì Èdùmàrè. Ta ni tún ń pè lákòókò yìí? Hello, ìyá Àdíjá, ṣé wọ́n fẹ́ ra nǹkan ni? Bá ń dá ọ lóhùn, ìsìn lé mo sáré lọ rèé ra ta ni ìní pẹ́ dé. Ọ̀dà, ọ ṣeun.
Wọ́n fẹ́ rajà.
Kò sí èèyàn kankan nígbà tó fi pè mí lẹ́ẹ̀kan tó ní wá bá ọ ní bọ́sítọ̀ọ̀bù ilé yín. Nígbà tó sì ti pé bí oṣù 6 tí ì gbúròó rẹ̀, bó ṣe pè mí ni mo yá ń sáré bọ̀ lẹ́lẹ́lẹ́lẹ́ pé ẹni tá a rí látijọ́ yìí jẹ́ ń yára gbà ọ́, ìyẹn jẹ́ mọ́ ọ̀bọ̀.
Ok, ẹ mọ tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n sáré dókè. Màá bọ́ lẹ́yìn sínsìn gbogbo ọ̀tẹ́ bá fẹ́ jẹ tó bá fẹ́ mu, màá ní kán ọ̀dà yìí fún yín. All right. Bíbí jù, wọ́n tẹ̀ sọ fún mi pé àsìkò ilẹ̀ máa wà náà.
Nítorí pé wàhálà rẹ ni ò jẹ́ kí n gbádùn.
But alẹ́ lèmi expect yín.
Ìgbà tó béèrè owó lọ́wọ́ mi, ó jẹ́ kọ́kàn mi máa pòrúurú. Ó jẹ́ kọ́kàn mi máa dààmú. Wàhálà tiẹ̀ náà ni mò ń bá ká. Owó tó béèrè mo wá fún un.
But problem tó wà ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni pé nǹkan tí màá fi ṣe ẹ̀jẹ̀ tèmi padà fún yín kò tí ì sí nílẹ̀.
Nígbà tó ní nǹkan ẹ̀jẹ̀, kí ló dé tó béèrè owó? Ask for money. Kí ló dé tó béèrè owó?
Kí la máa ṣe sí?
Mo ti gbówó dé kó fún mi lọ́jà o.
Kò sí nílẹ̀ o.
Níyì, owó dà o. Ṣé ò rí bó ti ń rẹwà sí? Kò ní dáa kó padà sínú òṣì.
But kí la máa ṣe? Torí ẹ̀jẹ̀ tó yẹ kí n fún kò tí ì sí nílẹ̀.
Ṣé o rí bí mo ṣe wo inú ilé? Ìyá yìí gan-an lajé ń gbé. Ibi ìlàjé sọ̀kalẹ̀ sí, àbó rí bí gbogbo rẹ̀ ṣe rí mìrìngídín. Ó dà, Ọlọ́run ọba Èdùmàrè yóò wá bá ń fún ọ láya rere àtọmọ alálùbáríkà tí gbogbo wa òjò lájọ ṣe pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
Àmín. Àmín, àmín.
Èmi náà mo ń sọ àti kékeré mo ti mọ̀ pé olóríire ọmọ kan ni ọ́. Mo máa ń sọ, mo ní ìwọ ló máa gbógo ìdílé wa yìí ga. Èké ìgbà mi gbọ́ ni bí bá jẹ́ wòlíì yìí mọ̀ ríran.
Ẹ ò mọ́mí, mo rí i pé òrùka yẹn ẹ̀ ń wò bóyá ẹ nífẹ̀ẹ́ sí.
Orúkọ àwọn rẹwà, mo ti rò pé ó bọ́ọ̀lẹ̀ ni àmọ́ ó rẹwà dáadáa.
Ó dáa, wọ́n á fi dá yín lójú pé tẹ́ bá nífẹ̀ẹ́ sí, èmi gangan máa finú fídọ̀, wọ́n á ní kẹ́ máa mú lọ.
Èmi
Mo ṣẹ̀ṣẹ̀ rà ní,
kí mọ̀ mu lọ.
mi ò tí ì lù pé ẹ̀ẹ̀mejì gan, mo kàn fi síbẹ̀ yẹn.
Olóríire kan lèmi bá chat látàárọ̀. Because àwọn ọkùnrin tó wà láti ẹ̀sìn wọn ò gbádùn, wọn ò láyé lọ́wọ́. Ẹ tó máa jẹ tó máa sọ lèmi lè.
Hello, babes.
Hey, baby. Oh, baby. Baby.
Oh, baby.
Oh, baby. Alpha.
Yeah.
Já wa sí eléyìí tó gbé báàgì, owó ló wà bẹ́ẹ̀. Àbí owó ló máa wà ń bẹ́ẹ̀, I'm sure.
New gist.
Jàgbọ́.
Mo ti get BB pin Fẹ́mi Adébáyọ̀.
Ẹ ẹ say to the governor.
Yes, oh.
Ọ̀rẹ́ mi. Ẹja ńlá ló mú.
Èmi àti Ègún ti jọ ń chat. Bọ́ mi ìfẹ́ mu ní gìrìgìrì, mo rá mu díẹ̀ díẹ̀.
Báwo? Ọmọ òní ìdá tí máa rẹpẹtẹ kó sùn lórí ẹ̀. Wọlé sí lára kó máa ṣáṣẹ́ lọ. Ló ń ṣe ẹ̀.
Bọ̀ ẹ̀yin babes, kí ló máa ń ṣe yín gangan náà? A ti já yín ẹ̀já. So Fẹ́mi Adébáyọ̀ lẹ́ ń pariwo actor. Mo bó wá sọ pé Ọ̀tẹ́dọ́lá àbí Mike Adenuga. Kí ló ń ṣe yẹn jára yín náà o? Èló ló wà, èló ló ń gbà, èló lówó wọn.
Bó sì try náà náà.
Ẹ wá ìfìyẹn lẹ̀ gara fake, ẹ máa gara lásán, àwọn aláwùjọ lẹ́ ń bá a ṣù.
Èmi. Tó bá mi tí mò ń bá sọ̀rọ̀ sí, owó ó máa rún.
Ta ló ń tàn?
Ókè o, Ọláníyì Afọláyan ni mò ń bá sọ̀rọ̀ báyìí báyìí.
Ọláníyì Afọláyan, multi-billionaire.
Ọ̀rẹ́ mi já.
Ẹ wá gbé actor, ẹ pariwo actor.
Ọ̀rẹ́ mi big fish, ẹja ńlá.
Ẹ wò ó, tí wọ́n bá lọ bá ẹ mọ́ tí wọ́n kọ́ ẹ fọ́ sára.
Ọ̀rẹ́ mi máa lórí bọ́ọ̀rẹ́ mi sí ìgara háì ni.
Ẹ.
Wọ́ọ́yọ̀! Wọ́ọ́yọ̀! Ta ni ọ́? Tó fẹ́ máa da àwọn ìjọ mi láàmú. Ṣé màláìka adániwáyé ni ọ́ ni? Àbí Rẹ̀wáníà? Àbí Sayatin? Àbí ìran àwa àlìjẹ̀nú ni ọ́? Ta ni ọ́?
Bíbí dùn.
Ah! Ìkìlọ̀ ìran iṣẹ́ pàtàkì Olódùmarè ìwọ ni kí ni ohun tí ẹ̀ ń fẹ́ gan rí?
Olódùmarè ló rán mi sí ẹ pé kó dá gbogbo iṣẹ́ rẹ dúró, bí bẹ́ẹ̀ kọ́.
Bí bẹ́ẹ̀ kọ́ kí ni? What? Bí bẹ́ẹ̀ kọ́ kí ni? Ilé ayé karùn-ún nínú méje ibẹ̀ ni Olódùmarè dá mi sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Olódùmarè bínú, ó lé mi sí ilé ayé kejì. Ní ilé ayé kejì tí mo wà, mo ti ń rí tèmi ṣe jẹ́jẹ́ mi láì wá wàhálà kankan tí mo dúró ara mi jẹ́jẹ́. Ṣe bólódùmarè ló dá mi? Ìkìlọ̀ tí inú bá bí mi, àwọn ènìyàn tí Olódùmarè nífẹ̀ẹ́ sí tó bẹ́ẹ̀ gẹ́ yìí, àwọn ọmọ Adam, àwọn ọmọ ànábì Adam, máa wọ àárín wọn lọ, máa bà bẹ̀ jẹ́, máa tọrọ lọ́wọ́ Lucifer ṣe tán ó ràn mí lọ́wọ́ kí n dà wọ́n láàmú púpọ̀.
Kí ìbáwí kó tó sọ̀kalẹ̀, ìkìlọ̀ ni Olódùmarè máa ń rán sí ẹ̀dá. It's better for you to heed my words.
I am not hidden any words. I make them my slaves. They will serve me.
Gbọ́ kìlọ̀ o, gbọ́ kìlọ̀ o, gbọ́ kìlọ̀.
Wọ́n lójú kòkòrò, wọ́n ń ganra wọn, wọ́n ń sọ̀rọ̀ ẹ̀yìn. Tí mo bá dáàrin wọn, wọ́n á gbà fún mi. Màá kó wá sọ́dọ̀ Ṣètán, Lucifer, ìràwọ̀ òwúrọ̀, he believes. I am not hiding your words.
Hello. Ẹ káàsán ma. Àmín. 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 Ẹ jọ̀ọ́ ẹ má bínú o, ta ni mò ń bá sọ̀rọ̀? Blessing. Ẹ jọ̀ọ́ láti bo.
Ah.
Baby, you are sweet.
Yeah. Look here, darling. Àbí ká lọ sí another round.
Ah ah, why? Ṣé wàá ṣe bọ́ọ̀lì látòkè ń sìn? Wọ́n sóyún la fẹ́ jẹ ògbé tán. Tá bá ti lọ rọ̀ sára wa jù. Gbàgbé ẹ̀, ó máa tètè súra wa o.
Ah, ó jẹ́wọ́.
Èmi. Má jẹ́ kí inú lọ bí mi o, because ṣe wà ẹ̀ má jẹ́ kí n tàn ẹ́, olómi tèmi kò kí ń rẹ̀. Yes, mi ò lè sọ̀rọ̀ bóyá ó lè rẹ̀ ibi tí wọ́n ń dá mi sí o, bọ̀ èmi o, ká pé ní bàbá wa.
Ó ga Ọláníyì. Bùnmi ju àwọn sódò. Èmi Blessing ni mo fi gbẹ́jà ńlá.
Torí ẹni mo sì ń rí ẹ, mo ṣe mọ̀ ẹ́, mo sì máa ń pè ẹ́ ní sharp girl. Ìyẹn nìyẹn.
Yeah. Blessing padà Blessing.
Gbogbo ẹ̀ wá ń wọnú ara wọn wá di jálù jápọ̀.
Ọláníyì, owó tó fẹ́ fún mi kan.
Ìyẹn ló kéré jù. Ó yẹ kó mọ̀ pé mi gan ti prepare fún ẹ.
Wow.
Mo máa tọ́jú ẹ gidi.
Really?
Ìtọ́jú tó máa tọ́jú ẹ lẹ́nu. Náà bí ẹ̀dá wọ ló máa kó débi lọ́la. Kí ni mo fẹ́ máa kà fún? Ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà.
Yes.
Mo fún ẹ ní gbogbo ẹ̀.
She. Oh, babe, I love you.
I love you too. I want it.
What?
Gbogbo nǹkan tó ń lọ láàárín mi àti ẹ̀.
Yeah.
Mo fẹ́ kó wà for long. But mi ò fẹ́ kí kọ́kọ́rọ́ ajá kan, mo fẹ́ kó bí yín ajá jẹ. Sórí ìfẹ́ mi àti ẹ̀, mo fẹ́ kó jẹ́ ká ṣe ní secret. Kó ní wà for long.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ ọwọ́ anybody mi tí ìfẹ́ kan mọ bó ṣe ń lọ láàrin mi àti ẹ̀. Mo fẹ́ kọ́ hide ẹ̀ so that lagalaga máa wọnú logologo, logologo máa wọnú lagalaga, gbogbo ẹ̀ á sì kí ni àwa prem papọ̀.
Wo má sọ̀rọ̀ jọ lálẹ́. Ṣé rí ìkọ̀kan náà àwọn ọ̀rẹ́ mi? Kò mọ̀ pé mi àti ẹ̀ ń date o. Even wọn mọ̀ pé à ń chat kan. Tá bá ti chat tán, wọ́n máa ń clear chat wa.
Jerry, I trust you.
Níbi ni màá kú sí.
And one thing, wàá tún fún ẹ ní gift kan. Wọ àwọn jewelries tó wà lórí tèmi yẹn, mo fẹ́ kó pick ẹyọ kan tó bá wù ẹ́ nínú ẹ̀.
Ah, this is cool.
Obìnrin pọ̀ ní jẹ́rù mọ́ ni, mo mọ̀ pé ìwọ gan ṣe kí ni ó wà ń bẹ̀.
Yes.
Àgbà yìí, àkọ́tọ̀ ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí nìyẹn. Èmi ò tó àṣekínní kan fún ẹ. Mo rí i pé aago tó mú yẹn white and silver ni.
Yes. Yes.
Tí wọ́n tún wá lo òrùka tó jẹ́ silver tó bá fi sí, sọmọ pé gbé máa prem papọ̀.
Right, God.
Oya, check it.
That makes sense. Ah, this is expensive.
Ìfẹ́ wo wa size ẹ̀.
Mm.
Ah, owó ló máa pa obìnrin.
Tabakú òun láyé ara mi níbo lẹ́rọ̀ pé à ń lọ náà. Tabakú láyé ọjà rẹ̀ níbo lẹ́rọ̀ pé à ń lọ náà. Ẹ̀san mà ló kù o. Ká má fàyè bọ̀ jẹ́, ká mọ́ tìyà tó bọ̀ tán láyé. Eré àṣáájú wọn lẹ̀ mú ní fẹsẹ̀ kọ́.
Kíde tó mú ojú òde wélékè nìyí. Ìfẹ́ dẹ̀ ń lù wá ìwà máyè rẹ wá bọ́ ẹ̀rẹ́ mi.
Kẹ́dá màmá kọjú, kẹ́dá màmá ṣe, kẹ́dá màmá fàdùn ayé, tó lẹ́lẹ́dùn máa fọ̀ wọ́n lẹ́rán, òun lè ṣe wá.
Yírí bẹ́ẹ̀. Jọ́mi ṣó máa táwọn rò bá.
Gbogbo bí tó kúnnú ayé ò ṣe bọ́ wọ ìkọ̀rọ̀ òun mà ló ti ń wá.
Mọ̀ kọ́ kó ra ọ̀kà pẹ́ǹsì kí wọ́n.
Lẹ́kẹ́lẹ́kẹ́ tó ń ṣọ̀rẹ́ máa ń ṣe kọ́kọ́ kó lè jẹ́ ní.
Wo ń máa pẹ́ kúrò bẹ́ẹ̀ ṣó gbọ́ wà jókòó jókòó ráyè
A ojú láre inú dúdú, ta ló mẹ́ni tó fẹ́ ni?
má kè mọ́ gbà kan mú.
A kò lè kú sí ni, kò lè jò sí yẹn. Báwo ló ṣe fẹ́ mọ̀ ó? Kò lè jò sí ni, kò lè kú sí yẹn. Báwo lẹ́nu ṣe mọ̀ ó?
Kí ni kókó ọ̀rọ̀ tí àwọn ọlọ́pàá padà sọ báyìí?
Àwọn ọlọ́pàá ò sọ ọ̀rọ̀ kan pàtó, kódà àbúrò bàbá ẹ̀ ṣì lọ síbẹ̀ lánàá. Bákan náà dẹ̀ ni ogun wọn ò rí wọn ò rí náà ń ké. Wọn ò tí ì rí i.
Ọlọ́run á ṣe ní rírí.
Àmín Jésù, wọn tiẹ̀ kó fìrí ẹ̀.
Kristi á ṣe ní rírí.
Àmín Jésù, pásítọ̀.
Ọba tó sòkú dá láàyè á jẹ́ ká rí.
Àmín o Jésù, kórè mi má burú o, ìṣẹ̀dá mi kó má gbàbọ̀dé o.
Nínú gbígba àdúrà mi ní àná mọ́júmọ́ èní, ìyá ìbùkún, a mú mi rí ìṣípayá nínú ewu ni ìbùkún Olúwa wà báyìí o.
Mo dáràn ọmọ mi, ojúkọ ẹ̀pà ojúkọ èrè, ta ni mo ṣẹ̀? Mi ò ní kí ọrìn débi sùn. Ta ni mo ṣẹ̀? Ọmọ mi inú ewu ewu ewu, dádì, ewu ewu.
Ìyá ìbùkún Olúwa,
Sá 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 sá.
ìyá ìbùkún Olúwa, ṣẹ́rí ohun tó ṣe kókó báyìí, ààwẹ̀ gbígbà àti àdúrà ló lè kó ogun jíjà o.
Dádì, kí ni mò ń ṣe? Kò sí, máa wá jókòó sí ṣọ́ọ̀ṣì, máa gbà, máa gbà, máa gbà, máa pẹ̀rù mi, máa wá jókòó sí ṣọ́ọ̀ṣì, kò síbi tí mò ń lọ.
Máa bọ̀ nínú Olúwa.
Ẹ wo, ayére lọ máa yẹ kó ọ̀gẹ̀dẹ̀ lọ máa yẹ̀dò, òkè rere ni wọ́n máa yẹ̀lú gírígírí. Ah, tó bá yẹ pé ọ̀fẹ́ fi bá àgbà rẹ̀ wọ́n máa ní àsákú ń tọgbá bàbá wa ẹ̀ ní sákú, àrìnsọ́nù ń tèrè ẹ̀ ní rìn sọnù, àrìn sí eré ń tẹ̀fọ̀n ẹ̀ ní sí èrè. Bọ́pọ̀lọ́ bá dáwọ́ tẹ̀lé nílé igbó ní bẹ́ẹ̀ sí wọn ò ní bẹ́ẹ̀ lugbó. Ọmọ yìí ni o, ọmọ yìí ni torí wo ń bọ̀ sọ̀rọ̀ létà, wàláì wàláì ń bọ̀ sọ̀rọ̀ létà, níṣẹ́ ti dé, iṣẹ́ ti dé aláṣẹ jẹ wàláì.
Ẹ pẹ̀lẹ́ sá o,
Sàmú àlékún.
ẹ pẹ̀lẹ́ sá.
Ẹ rà sà, Ọlọ́run jọ máa dáa fún yín. Ẹ máa tuntun ni, ẹ ní pinyìnkì, ẹ ní tìlaka, ẹ ní pẹ̀tìrìn. Ẹ bàbá wa ṣe rí àwa ń ṣe ìdùn àwùjọ jẹ́jẹ́ ni. Àmọ́ nǹkan náà tó ti wà búlọ́ọ̀kì wá pé wòlíì Ọlọ́run rèé, kò sì síbi tí wòlíì Ọlọ́run ò sí. Ẹ wò mí bàbá, wòlíì Ọlọ́run máa ń wà nínú àwọn tí ń tọ̀dùnkún, inú àwọn tí ń ta kókò, wòlíì Ọlọ́run bẹ́ẹ̀ nínú wọn, àwọn tí ń ta bọ̀ọ̀lì àtẹ̀pà, wòlíì Ọlọ́run máa wà nínú wọn, kódà máa wà nínú àwọn tí bá ń tàtà kì í sáwọn tí ń jókòó àfà nìkan. Àwa rí i pé bàbá ṣe ń wò yín, ọ̀rá gbọ̀ngàn àwọn ẹni Ọlọ́run yìí wàlíyù nìyí. Ọlọ́run jẹ́ dé ibi tó dáa, ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Ànábì wa Muhammad, ọlá àwọn àgbàlagbà àfọ́à. Bàbá ìgbà tó wá yọ, tó wá já sọ fún lẹ̀ wá wọ́n pé funfun sì ni àwọn ẹni Ọlọ́run. Bàbá ẹ̀ funfun délẹ̀ ni, gbogbo orí ayé yóò mọ funfun. Ọlá àgbàkà àwọn ànábì Ọlọ́run, ọlá àwọn ànábì Ọlọ́run. Bàbá ẹ dákun, ẹ má bínú, ṣé mo ṣe rí yín báyìí mo wá wò pé ó jẹ́ kí n sa alámúnẹ̀ṣẹ̀rá fún yín, nítorí pé oore pọ̀ nínú alámúnẹ̀ṣẹ̀rá gan, ìdùnnú sì ni ní Ọlọ́run fi dùn Ànábì wa Muhammad nú sallallahu alayhi wa sallam, ó tún fi fọ ọkàn rẹ̀ mọ́. Àwa ò pé jẹ́ ká fi fọ̀ yín mọ́ kí gbogbo oore ayé kó lè máa dé lọ́tùnlọ́tùn. Bàbá àwa gbogbo yẹn gbà wá láàyè ká sa alámúnẹ̀ṣẹ̀rá fún yín.
Ní lákọ̀ọ́kọ́, mi ò kì í ṣe Muslim, but nínú nǹkan tẹ́ ń sọ àti bẹ́ẹ̀ mi náà ṣe rí yín, mo rí yín gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run.
Naam.
Tí ẹni Ọlọ́run bá dẹ̀ dáyàn dúró, tó bá lè tẹnu ẹ̀ jáde pé òun fẹ́ ṣe àdúrà fún yàn, nọ́mà tì ní kíyàn tẹ́tí, kíyàn dẹ̀ tẹ́wọ́, kíyàn dẹ̀ tẹ́tí, kíyàn dẹ̀ tẹ́wọ́, kíyàn gbàdúrà náà.
Wàláyé àlàzí mẹ́ni ọlọ́ni wa.
Tọ́lọ́run bá rán yín pé kẹ́ ṣàdúrà fún mi, ẹ lè ṣe.
Naam. Naam. A ṣe bó ti wá wù yín látọkàn, Ọlọ́run sì mú ṣe bẹ́ẹ̀. Ẹ bàbá wa, ó wá lè ṣe é ṣe kẹ́ ẹ mọ̀ mọ́ bàjẹ́ bẹ́ẹ̀ tó ẹ lè ṣe mùsùlùmí. Ṣé gbogbo ẹ̀sìn tẹ̀sí sí òun náà ìkan náà ní Ọlọ́run lájọ́ ń ké pè. Ẹ dákun, ẹ má bá ń fi ámì tọ̀ téèyàn mi bá ti ń sà kẹ́yìn mọ̀ sí ámì bẹ́ẹ̀ bó ṣe ń ṣe ámì yóò mọ̀ dé ibi tó yẹ kó dé, yóò sì máa wá sí mu ṣe. Àwọn tó billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa idha faragta fansab wa ila rabbika farghab subhana rabbika rabbil izzati amma yasifun wassalamun ala al mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim sallallahu alaihi wa sallam. Ṣe ẹ sàmí ẹ ṣe sí Allahumma amin, Allahumma amin, amin ya Allah, Allahumma amin, amin kun fa yakunu, amin kun fa yakunu, amin ya Allah, amin ya Allah.
Àmín.
Amin. Bàbá, mo wò pé gbogbo tí yẹn bá ṣe láyé ó dáa kéèyàn máa ṣe sàdákà ni, kéèyàn máa ṣe sàárà. Kódà bí yẹn bá àlùmọ́ngìrì ti ń lọ, kéèyàn wò pé àlùmọ́ngìrì wá gbà dákun kí gbogbo tí mò ń ṣe kó lè bá a bá Ọlọ́run lé. Ẹni tá a ṣe fún yín yìí, sàdákà tù ló dáa. Sàárà máa gbé àdúrà dé ibi téèyàn ò lérò pé yóò gbé dé, àtẹ̀tẹ̀yìn ò rántí ṣe yóò wá, yóò yanjú gbogbo ẹ̀ papọ̀. Ó dáa gan.
So nǹkan tẹ́ ń sọ fún mi ni pé kí n fún àfáà lówó.
Ẹni Ọlọ́run là wà, ìrántí Ọlọ́run rán mi tí ànábì gbé mi dìde ni pé kí n wá ṣe fún yín. Àmọ́ kò dáa ké ṣàdúrà fún yẹn kéèyàn mọ̀ lè ṣe sàárà àdúrà náà. Ọ̀rọ̀ Ọlọ́run ni àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtọ̀rọ̀ àwọn àkèwálò sàlàfà sọ̀rọ̀ ní àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni rere. Ọ̀rọ̀ wọn ni kì í ṣe pé ọ̀rọ̀ tèmi.
Pàtó ni pé kí n sáà fún yín lówó.
Ẹ bá fún àfáà lówó náà fi ṣe sàárà ni, kì í ṣe ẹni kí ẹ̀dọ́dọ̀ àwọn àlùmọ́ngìrì kó tó lè máa ṣe sàárà. Kò sẹ́ńtì sàlùmọ́ngìrì Ọlọ́run. Ana miskinu billah, fakiru ilallah. Naam.
Àfáà, àfáà, ẹ wá.
Naam. Ah, bàbá. Bàbá, ẹ ní kàdánwò. Ẹ wò mí, ẹ ní sákú, ẹ ní rìn sọnù bí èrè, ẹ ní pẹ̀tìrìn, ẹ ní tìlaka, ẹ ní sẹláńkà ọjà. Ọlọ́ àwọn ẹni ọlọ́ bàbá tó bí a, ọlọ́ àwọn àgbàlagbà, bàbá yẹn lè máa lọ, ẹ lè máa lọ. Àmọ́ òkun kankan. Ẹ dákun tó lọ, ṣé mo lè rí bíi aago yín, nọ́mbà yín ká máa pè yín? Nítorí pé ó yẹ ká ṣàdúrà fún yín jù báyìí lọ. Ẹ ṣẹni tí yẹn máa ń ṣàdúrà kan fún. Ẹ wò mo ní nàtẹ́ náà lẹ̀, nínú àtẹ́ náà oníbọn wà, nínú àtẹ́ náà kà, gbogbo àwọn ọ̀tá yín ni wọ́n máa kà dànù tí wọ́n máa bà wọ́n. Nínú àtẹ́ náà ẹlẹ́rìí wà, kò sí ètí òsì. Wọ́n ní nàdúró mi náà kúrò ní máa wọ̀ ṣìfà ń wàrà má lè mú mi náà wà láyé zidu sọ́ọ̀lì mi náà ilá kàsára. Ah, bàbá, ẹ dákun, ẹ jẹ́ àgbà nọ́mbà yìí.
Àfáà, ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀.
Naam.
Ṣe rí ojú ọ̀nà tẹ́wà yìí, time to time mo máa ń gba ibi kọjá.
Àǹfààní wà kí tó pàdé yín lọ́la.
Bàbá kò sí wàhálà gbàdá wà láyà láti àwọn ọmọ ṣàdúrà mi ni. Àwọn nìkan bá gbá bí ìdára tá tẹ̀tẹ̀ síbẹ̀ tá mọ̀ fún àtẹ̀síwá kalẹ̀ mọ́ rí yín torí ẹni àdúrà ní ẹ̀ ní jẹ́ ẹ ṣe o. Ọlọ́run yóò dáa fún yín. Ẹ ṣe ẹni àlùbáríkà ẹ lè kú dànù. Àwọn ará sọ bẹ́ẹ̀ ẹ ṣe o. Ẹ délé láyọ̀ tí yóò ní ta ẹ ní sọ́kù Ọlọ́run ẹni ọlọ́ bàbá orí yóò ní burú tí yóò ní bàjẹ́ ẹ ṣe yóò dáa fún yín. Ah! Mo gbé. Ó bá wọlé ẹni nẹ́ẹ̀sì bá wọ́n tún bá ẹni ọlọ́ọ̀ni ríǹgì. Eléyìí níbi tá a máa mú lọ, a mú lọ ọ̀dọ̀ àwọn mọ́là ni, a sọ ọ̀dọ̀jà ní o tún dowó Ọlọ́run bá ní gbogbo nǹkan gbó sí ẹ̀wọ̀n ibi táwọn máa ti ṣe gbogbo àwọn.
Wà ibi ń pa mí. Làgàtà.
Omi tó ṣàn, omi tó ṣe kí ìgbà yóò dé.
Kò pọn dandan kí n mú mi bá ti róúnjẹ jẹ.
Ẹ gbọ́ o.
Àfáà sùn síwájú. Àfáà Ọlọ́run ni o. Àfáà Ọlọ́run ni o. Ẹ ṣe jẹ́jẹ́ o.
Àfáà Ọlọ́run nìkan.
Bá dúró sẹ́gbẹ̀ẹ́.
Bọ́ọ̀bì má gbà má dorú mú mi.
Àwùsùbìlà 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 àwùsùbìlà
Má dorú mú mi. Má dorú mú mi. Ebi ò lè máa pa mí kó kò máa gbẹ mí kó tún máa dorú mú mi.
Wàláyé àrà kò dáa, wàláyé kò dáa, sàkáàlì mi àti sàárè mi Ọlọ́run gbọ́ kò dáa.
Àfáà ni ẹ dúró, àfáà ni ẹ.
Wàláyé.
Irun ológe. Irun ológe àfáà ni ẹ.
Wàláyé wàláyé mi mọ̀ ní àwọn ẹni ọlọ́ba yìí. Mi gbọ́ kò yé mi wàláyé Ọlọ́run nìkan Níbi Àwùjọ bìláì inú mọ́sáàsì làwọn afọyàwó ẹni Ọlọ́run máa kú sí.
tó máa kú sí ló wà yìí. Ọlọ́run ọba tẹ́lẹ̀ rí. Dúró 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 dúró. Àbá àti gbẹrẹ.
Àfọ̀sìngbẹrẹ. Àfọ̀sìngbẹrẹ. Àfọ̀ kàkúránì ni. Kùránì ló yẹ kùránì ló yẹ bá sábà lẹ.
Yusufu wo ni ó lò bàtẹ? Yusufu yẹ wò kó tó kú ẹ wò.
Kò sí nǹkan kan mẹ́. Ẹ má sì gbẹ fáwọn ẹni Ọlọ́run. Ọlọ́run tó lẹ́ má sì gbẹ fáwọn ẹni Ọlọ́run. Kò dá wà láì kò dá yọ. Wàlẹ́ Ọlọ́run bí ifá. Ọlọ́run bí ifá. Wọ́n ti lọ ẹni Ọlọ́run bí
ọ. Àfáà ni ọ. Mélòó ni irun ìgbọ̀n yìí?
Ẹ wò Ọlọ́run nìkan ló Ọlọ́run ló gbé. Ọlọ́run ní bomi yé. Ọlọ́run
Ọ̀rẹ́ mi, ó máa ń ṣe kèrèkèrè àmọ́ rí Blessing mọ́. Ṣé bá ṣe ní rọ́mọ ìmọ̀ nìyẹn?
Èmi sì ń rò pé bí a ká lọ sọ́dọ̀ mọ̀ sí ẹ̀. Ká lọ bá wọn, wọ́n sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. Bí àwọn ti gbọ́ nǹkan kan o, wọ́n lè ṣàlàyé àbúrò bẹ́ẹ̀.
Ṣé wàá òkè? Ká lọ sọ́dọ̀ mọ́mì ẹ̀. Jọ̀ọ́ nítorí tọlọ́run, tó bá dọ́dọ̀ mọ́mì ẹ̀, tó mú wa, tó arrest wa, tó sọ pé àwa ló máa ń hang out pẹ̀lú, kí ló fẹ́ sọ pé ó ṣẹlẹ̀?
Bò kí ni tiwa? Ṣé àwa la kidnap Blessing ni? Àbí àwa la rán lọ síbi tó lọ ni? Ṣèbó kàn pé wá lórí fóònù lónìí ẹ, òun ti rí ẹja ńlá kan ò, tóun bá dé, òun á gist wa o. Ṣé ti kí ni tiwa pẹ̀lú títí ẹ̀?
Nǹkan tèmi ń try àti sọ fún ẹni wípé tá a bá lọ síbẹ̀ yẹn sì tá a sọ pé a fẹ́ wá béèrè Blessing, mọ́mì ẹ̀ máa arrest wa. Tó bá dé arrest wa, wọ́n máa ní pé tá a bá gbọ́ dé station, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa torture wa. Nǹkan tá a ṣe, a máa jẹ́wọ́ ẹ̀. In fact, nǹkan tí wo ò ṣe, wàá parọ́ ẹ̀ mọ́ rẹ̀.
Òṣèré yẹn sọ o. Èbó ṣé bá ṣe fẹ́ máa wò rí? Ṣé bóyá máa bí Blessing ṣe fẹ́ lọ rí tá à ní rí wọn ni? Àbó ti kú ni.
Ta ló mọ̀? Ta ló mọ̀? Tó bá dẹ̀ kú náà ni bọ́lọ̀ ń ṣe sọ ní ẹgbà tó pé òun náà kò ní yan agbọ̀n níbi tọ́wọ́ ẹ̀ ti máa ká tó pé big fish, big fish. Bóyá dẹ̀ ti bá big fish lọ bí àwọn big fish náà dẹ̀ ti ṣọ́ọ̀pù òun náà.
Àwọn tó bá ń díṣẹ́ yìí gan-an
Àṣetó.
Ká má parọ́. Kọ́ bọ̀bọ̀ yìí wọ voice mail rárá. Lọ́wọ́ kan lọ́lọ́run bí kọ́ọ̀lẹ̀. Àbí kò ń ṣe níyì ni? Lẹ́yìn tẹ́ kí bàtà wà ní school ṣe ló máa ń tọrọ gàrí kiri hostel.
Bọ̀ Ṣẹ́gun, ṣé mo bá ṣe bọ̀bọ̀ ìṣá?
Lọ́nà wo?
Láti fi one school. Everybody ló mọ̀ pé he is one of the poorest students ní school.
Ìyẹn nígbà yẹn àbí?
Ẹ nígbà yẹn náà ni mò ń sọ.
Kí wàá ní point tó ń try láti drive out?
Ṣé o mọ̀ pé tó bá yẹn pa wà nígbà yẹn ni? Àbá tí mo worry about ẹ̀ ń sìn. Àwọn náà àbájọ máa wà ní.
Sọ̀rọ̀ ló sọ yẹn.
Ẹ nà.
No, máa gbọ́ ìsọkúsọ tó ń jáde lẹ́nu ẹ̀. Nígbà tá a jáde school, tó ní kálukú ń find square root bó ṣe máa dáa fún. Ní ká wá sọ pé àwọn ara wa kiri àbí tọ́jọ́ máa fi lọ lórí wa. Oh, okay, wait.
Ìwọ gangan tó ń sọ̀rọ̀ jọ ká ní pé wọ́n ń wá kiri ni tí o súnmọ́ ń gbà yẹn, ṣé irú business tó ṣe tó fi yí ìtẹ̀ bíìgì, ṣé jọ sọ fún mi o ní náà díẹ̀.
Ṣẹ́gun,
So tó bá ti ní sí wọ́n fúnra rẹ̀ ò ti wá kiri, kò sọ̀rọ̀ lẹ́nu kó mú ẹni báyìí kó padlock ẹ̀ kó má sọ̀rọ̀ mọ́.
Kí ló dé tó ń downgrade mi? Kí mi máa wà? Ọ̀bọ̀ that very dirty thing that I want school kí mi máa wá kiri.
Mo ń downgrade ẹ̀.
Dúró, kí ló dé tí kò ṣe wà?
Èmi ò lè wá torí mi ò accuse anybody. Ìwọ ló ń blame èèyàn kan pé ẹ ká nípọ̀ wá kiri, ká nípọ̀ ṣe kíní kan. Èmi ò blame anybody. So ìwọ tó ń sọ̀rọ̀ yẹn, ìgbà tó fúnra ẹ̀ tí mo kò ṣe dẹ̀ kò sọ̀rọ̀ lẹ́nu kò yẹ kó sọ̀rọ̀ mọ́.
Ọ̀bọ̀ gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀ jà lẹ́yìn tí ọmọ wa bó ṣe máa lọ.
Torí òun accuse ìwọ fúnra rẹ̀ wá kiri. Èmi tẹ̀ máa lówó náà yẹn tẹ̀ ṣọ́ọ̀jù, mo máa lówó by fire by.
Bá a ṣe wá. Ah, níyì, jọ ń torí Ọlọ́run, ìyà ń jẹ wá gan. Jọ ṣàánú wa, mú wa kúrò ní òṣì yìí. Ìyà yìí pọ̀.
Ọ̀rẹ́, ọ̀nàwọ́ tó bá ń dùnyàn báyìí, èèyàn kì í tì bá bí aṣọ. Ìyà ń jẹ wá. A nídìí ọbẹ̀. Gbàgbé aṣọ táwọ̀.
Gbogbo eléyìí àgbélẹ̀rọ ni.
A lọ ya ní ọ̀rẹ́ jọ̀ nítorí Ọlọ́run ṣàánú wa, help wa.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ní láti sọ̀rọ̀ jù. Mo ti rí àwọ̀ ìyá lára yín. But mo fẹ́ fi dá yín lójú pé gbogbo ìyà tó ti ń jẹ́ látijọ́ yìí ó ti dópin lọ́jọ́ tó. Ó yẹ kẹ́ mọ̀ pé tí yóò bá tètè rẹ ní bala ó là ń tètè yá. Bẹ́ẹ̀ sì ni olówó kan láàrin òtòṣì mẹ́fà. Ó tó sí ní gbogbo wọn. Èmi ò wá ní fún yín lẹ́jà jẹ. Mo máa kọ́ yín bí wọ́n ṣe ń pẹja ni.
Ah, ṣe.
Sódà tẹ́yìn náà bá ti ń dénú ibú, ẹ máa mẹ́ja, ẹ máa jẹ fúnra yín. Tẹ́ bá ti ń jẹ tán, ẹ tún mú mi. Kò ní sí pé tí má fún yín jẹ tó bá tán, ẹ tún máa tọrọ agbe. Now, kẹ́ ẹ lè mọ̀ pé mo ti ṣetán láti gbọ́n ìyà dànù lára yín nígbà tí wọnú compound. Ṣé mo yà àwọn cars tẹ́ bá nú ẹ̀?
Mẹ́fà yá.
Àánú seven.
Ṣé seven?
Tóbi seven.
Ẹ ó ní seven.
Bàbá mistake lè sí. Àwọn tẹ́ bá ń bilẹ̀ kà ó, àwọn kọ̀ọ̀kan wà ní ẹ̀yìnkùlé mi bí tí mo sì bù mọ́lẹ̀ tí mi ò sì sí rárá, tí mi ò tí ì mọjọ́ tí mo máa gùn. Àwọn ìyẹn tẹ́ bá kà á tó bí 20.
Tèmi ò dẹ̀ lọ́kadà.
Èmi gan ò ní kẹ̀kẹ́.
Ẹ àsìkò tẹ́ máa ní mọ́tò ilẹ̀ wa yìí, wọ́n wá ṣe sáà nǹkan fún mi. Tẹ́ bá ti pàṣẹ, ìkànnì yín máa jẹ mọ́tò kẹ́tó lọ́nu ilé mi bí.
Ẹ ṣe rántí pé bàtà wà ní school, èmi àti ẹni best friend rántí.
Ah, jọ̀ọ́ ṣì mi bàjá ni.
Ṣó wà òkè?
Ẹ wá, ẹ má wulẹ̀ bára yín fà on one condition. Tí mo bá sọ nǹkan tí mo fẹ́ fún mi, tẹ́ bá ti lè tẹ̀lé, tẹ́ dẹ̀ ti lè ṣe, ó tán, mọ́tò adẹ̀ jáde.
Èmi ni mo máa gbé mọ́tò yẹn.
Now, òrùka tẹ̀ ń wò lọ́wọ́ mi, mo máa fún ẹ̀yin méjèèjì lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn á ní kẹ́ mú dání. Máa pe 1 2 3. Ẹnikẹ́ni tó bá kọ́kọ́ ti bọ̀wọ́ nínú yín ló máa jẹ mọ́tò tí mo ń sọ. Ẹ má jẹ́ kó rú yín lójú àbí kó yà yín lẹ́nu pé kí ló dé tí mo fẹ́ ṣe irú nǹkan báyìí fún yín. Ṣé wọ́n yí pé ẹni tó bá yẹ fún yín lásọ tọrùn ẹ̀ la máa ń wò. And then tẹ́ ẹ bá kó owó fún ọ̀lẹ ìlú, tẹ́ ẹ bá ní kó bẹ̀rẹ̀ business, tẹ́ ẹ bá ṣọ́ra, ó ṣeé ṣe kó yẹn rùn. Now mo fẹ́ mọ̀ bẹ́ẹ̀ sì máa jíńjà tẹ́ bá bẹ̀rẹ̀ business pẹ̀lú mi. Tó jẹ́ pé tí mo bá fún yín ní tọ́rọ́, tẹ́ máa sọ di kọ́bọ̀. Tí mo bá fún yín ní 2,000 tó máa di 100 million mọ́ yín lọ́wọ́. Sample lélẹ́yìí. Are you ready?
Farabalẹ̀, ṣé lè jowó ni?
Kí ló ń ṣe ẹ́ náà?
Mo fẹ́ para nítorí òrùka.
Owó lè kú.
Ti gírídì jù. Mo máa ń nífẹ̀ẹ́ wá gbàgbà wọn sùn.
No, mi ò sí ready o. Ẹ jẹ́ kí n set kẹ́ tó fi sọ́wọ́. Stand by. 1, 2, 3. Bíbí jẹun, ó kú àlejò tuntun. Àwọn ẹran bèjèbèjè ẹ̀ tún ti délé ọ̀dọ̀ ẹ̀ báyìí.
Inú tó burú jù láyé ní kó yín tí ò kàn yẹn báyìí kéèyàn máa wá tẹnu bọ̀. Ẹ gbọ́sẹ̀ ẹ bọ́lọ̀ ti sọ ọ́nù tí ò dáa ni. Ṣé wàá rí gbogbo tá à ń ṣe pátá? Ara ànábì àti ànábì sallallahu alaihi wasallam. Ẹ bá mọ̀ kó ṣe sálàdá rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ànábì èwo bẹ́ẹ̀?
Ǹgbọ́.
Ànábì èwo?
Àná Muhammad ni.
Ẹ mọ̀ọ́mọ̀ pé ànábì mọ̀ọ́mọ̀ pé mẹ́rin.
Àná Muhammad gangan.
Musa àbí ànábì Akeem àbí ànábì Muhammad.
Kò sí kankan kódà kó sáà nàbí Ìyábọ̀.
Ẹ dúró sí.
Sẹ́yìn ànábì Muhammad ló wà àtàwọn ànábì tó tẹ̀lé.
Ẹ dákun, ẹ dákun.
Ẹ jọ ẹ sàárà tí wọ́n máa ń ṣe, kí ni pàtàkì sàárà gan?
Ẹ sàárà dáa, ṣe rí, ó dàbí wọ́n ní orúfẹ́ àtúnlẹ̀ àkìlámọ̀ wàjà fàtí sọ̀rọ̀. Ẹ ṣe rí, wọ́n ti mú tákàndá tán kọ kádàrà wá síbẹ̀, ó ti tẹ̀. Wọ́n wá mú kálámù, wọ́n ti fi kọ́. Àmọ́ àwọn kankan bẹ tí wọ́n yí kádàrà padà. Àti sẹ́rí sàárà àtàdúrà ni wọ́n yí kádàrà padà. Bí ẹ bá wá ṣàdúrà, bí ò bá ṣe sàárà, òfin nǹkan tí lọ bí tó yẹ kó lọ nù.
Àfà, ẹ bá wà bínú. Ibo wá ní àtẹnujẹ òtún wá gbàdá? Ṣé bí àtẹnujẹ náà ní sàárà?
Ẹ àtẹnujẹ ọ̀tọ̀, sàárà ọ̀tọ̀. Kéèyàn ṣe sádàkà yàtọ̀ sí kéèyàn lọ mọ́ ọgbẹ́ tí ọ̀dà.
Àfà, àtẹnujẹ sàárà, ẹ má bínú, nínú gbogbo ìtẹ̀kálẹ̀ ìwọ lè yíyàn láàyò ìtẹ̀kálẹ̀.
Ó dáa kéèyàn máa jẹ sàárà, ó sì dáa kéèyàn máa ṣe sàárà. Ẹ ṣe wọ́n pé Al-Qur'ani ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allaha kathira. Ẹ yóò bọ́ ànábì. Gbogbo àríkọ́sí pátápátá ara ànábì ló wà. Ànábì ò ṣàtẹnujẹ. Ànábì ò lọ bí tí ọ̀dà. Gbogbo tẹ́ bá ń pè yẹn sí báyìí láyé tí bá ti ń dà nìkan lànábì máa yọjú. Èyí tí ò bá dá yóò wá pa àwọn tó pèpè wá ń bí. Ìwọ náà wá àyè kó dá kéèyàn máa ṣe tí Ọlọ́run ò bá pa wá láṣẹ. Tó wà àtàyè tó wà ànábì náà sì fọwọ́ sí. Ẹ ṣe wá rí pé tó gbé wa dé àyè ní tí ò yẹ ká ṣe ni. Ẹ̀yìn túmọ̀ sí pé àtẹ̀lé tó lọ́hùn. A sì tẹ̀lé tà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn àkíwálù sálàfà sọ̀lìhìn téèyàn tó máa tẹ̀lé yín àwọn àfọ àgbà àwọn ẹni Ọlọ́run á tún tẹ̀lé tiwọn náà. Ṣé wá rí pé bí a bá wá wò ó dáadáa, á rí pé ìhà yìí tá a wà yìí kádàrá Ọlọ́run. Kádàrú wà, kọ̀dọ̀wù wà, sábàbí náà sì wà.
Sorry, excuse me. Can you just repeat that part?
N tí mo gbìyànjú àti sọ ni pé sẹ́rí sábàbí ìmọ̀ tẹ̀lé kádàrá ni. Àmọ́ kádàrá gẹ́gẹ́ ni pé nǹkan bá yọ ọ̀sẹ̀lẹ̀. Kọ̀dọ̀wù ni tàtọ̀dọ̀ Ọlọ́run. Sábàbí wa ni pé sábàbí pé bí ni á dàgbà sí.
Nǹkan tí ẹ̀ ń sọ ni pé Ọlọ́run kọ́ pé màá mi.
Ẹ ẹ tí mo mí ní ká wàláì wàláì wàláì.
Hello, Pastor. Mo ti sùn lọ. 12 ti ẹ ti bẹ̀rẹ̀ fídíò yẹn. Èmi náà máa bẹ̀rẹ̀ bí tèmi ń sìn. Mo ti bọ́ sá. Ẹ ṣé sá. Ọpẹ́ ló yẹ ọ́, ọpẹ́ ló yẹ ọ́, bàbá Ọlọ́run, ìyókò yẹ ọ́, Ọlọ́run ọba mímọ́, Hòsánà yẹ ọ́, ẹ ṣé.
Ìbùkún, Ìbùkún, kí ló dé tó ń ṣàìgbọràn?
Ìgbọràn.
Kí ló dé tán bá ẹ sọ̀rọ̀ tó ṣorí kunkun tó gbọ́? Kí ló ṣẹlẹ̀?
Kò yé mi.
Lóòótọ́ kò lè yé ẹ, Àmọ́ iṣẹ́ tó ń rán mi tí n bá jẹ tán lójú ẹ̀, ó máa yé ẹ.
Ta ló ṣe èyí wò? Ta ló ṣe èyí? Ta ni ẹni náà? Àwọn tó ń sìgbà lọ́dọ̀ mi dà? Àwọn tó ń sọ ẹ̀sẹ̀ ìwà wọn dà? Ta ló ṣe èyí fún mi? Ta ni ẹni náà?
Ìlérí, ìlérí, ìlérí. Ah! Látàárọ̀, látàárọ̀ mo kàn kíkà kiri ni. Ọmọ kíkà kiri ló ń gbọ́ yìí ni. Báwo ló change? Báwo ló ṣe débi?
Kí ló ń wá káàkiri?
Ìlérí mo múnà tí mo fi gbẹ jáde síta ni.
Ọ̀nà tí wàá gbà jáde sí. Jẹ́ kí n la kíní kò yé. Kò sọ́nà àbáyọ.
Yé! Mo kú ọ!
Ṣé gbogbo àwọn tó ń sáré kiri yẹn? Bí wọ́n ṣe máa sá tí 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 ọ̀pẹ̀ yẹn fi máa dé nìyẹn. Kò sọ́nà àbáyọ kankan. Ìbùkún, ìbùkún, dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ àwọn òbí tó bí ẹ sáyé. Torí wọn ò fi wá lọ́rùn lẹ̀ nígbà kankan. Bí wọ́n ṣe ń pè wá láàárọ̀ ni wọ́n ń pariwo lọ́sàn-án ni wọ́n ń pariwo lóru pé kí wọ́n lè wá sílé padà. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ò bá jèrè àìgbọràn ẹ. Àti pé àsìkò bíbí jù náà ti tó ni. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìwọ àtàwọn tó kù ẹ bá parun dànù ni. Orí ọ̀fẹ́ gbà ni o, ó rà àánú gbà ni. Kó o máa dúpẹ́ pé o rá àwọn èèyàn tó dúró tiri tí wọ́n ń jà fún ẹ. Àwọn tí wọ́n fẹ́ parun yìí, wọn ò rí èèyàn dúró fún wọn ni, wọn ò rí èèyàn sáré torí tiwọn. Àmọ́ àwọn òbí ẹ, àwọn láńgẹ́lì ẹ o, àwọn ni wọ́n dúró tiri torí títí ẹ. Orí ọ̀fẹ́ gbà o. Tẹ̀lé mi, ìjà máa lọ.
Yé! Níbo ni wọ́n wà? Ayé mi bàjẹ́! Ayé mi bàjẹ́! Níbi tí mi ò gbọ́dọ̀ nílẹ̀ méjì. Yé! Yé! Ẹ gbà mí! Bíbí jù! Bíbí jù! Yé! Yé! Bíbí jù! Ayé mi ti ta! Yé! Ọ̀rọ̀ ṣàánú mi o! Mo kìlọ̀ fún mi. Mo sọ fún wọn ní kí n má sáré. Yé! Wọ́n kìlọ̀ fún mi. Wọ́n ní kí n má sáré owó. Kí n gbà kádàrà tọ́lọ́wọ́ bá kó mọ́ mi. Èmi ni mo ságídí o. Mo ságídí. Mo ságídí. Mo ní mo fẹ́ lówó ti pa. Ẹ̀wọ̀n bí tọ́lọ́ mi kọ́ra já sí. Yé! Kí ló tún kù? Ẹ̀ kíkú pẹ́ mi náà. Èmi náà fẹ́ kú. Ọ̀yà ọ̀yà má bọ̀.
Kẹ́dà màmá dúró, kẹ́dà màmá kánjú, kẹ́dà màmá ṣòkè kọ̀kọ̀, kẹ́dà màmá fà bí wáyé, tómẹ́lẹ́dùn wà fọ̀ wọ́n lẹ́rán, òun kò ṣe kó wá.
Ikú má bọ̀.
Gbogbo bí tó kún nù ayé ò ṣe bọ́ wọ ìràwọ̀ òwúrọ̀, màá ló ti ń wá. Kí má fàyè mi bọ̀rún jẹ́ o. Ẹlẹ́dùmarè má torí pé ayé mi ẹ̀sùn wọn, kí n bọ̀rún jẹ́ o. Inú òkùnkùn láyé ń gbẹ́, ta ló lè tọmọlẹ̀ sí ọ? Ikú ta kẹ́tẹ́, ń wẹ́ ní fẹ́ pa kiri, bẹ́ẹ̀ dẹ̀ ní àtìrọ̀rùn Ayé ṣeun rẹ̀ wọ́n ń kọ́ṣẹ́ wálẹ̀ o. Kẹ́ má máa dọ́rọ́ láyé yọ. Kẹ́dà má máa dọ́rọ́ dọ́rọ́. Kẹ́dà má máa kánjú. Kẹ́dà má máa ṣòwò ìkọ̀kọ̀. Kẹ́dà má máa fà bí wáyé. Torí lẹ́nu wà fọ̀ wọ́n lẹ́rán. Wọn kò ṣe kó wá. Gbogbo bí tó kún wáyé ò ṣe bọ́